Olóyè Sunday Igboho tó wọn yóò jù wọn lọ lágbára Ọlọ́run.
Ó ti jù wọn lọ torí pé n tó ń gbé wá látọ̀run, mo ti sọ fún un tipẹ́ pé ibi tó fẹ́ tẹ̀sí mọ́ tẹ̀sí bí òkè ló wà.
Sọ ọmọ lùtàn máa lù fún mi.
Bẹ́ẹ̀ mọ̀.
Tí n bá dédé débi kan báyìí, wọ́n á sọ pé àfẹnì tí kọ́gílà ọkọ̀ lù ló lè kọ́ lè sùn ló lè kọ́ lù Ṣàngó ẹni Ṣàngó.
Olóyè Sunday Ìgbòho ló ní ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀wọ́, mo fẹ́ kẹ́ bá mi ṣíà rẹ̀ kó dé ọ̀dọ̀ wọn, kó kàn wọ́n lára. Olóyè Sunday Ìgbòho Adéyẹmọ, ọmọ Aládìkún, mo kí yín káàbọ̀ sí ilẹ̀ káàrọ̀ òjìrè, pàápàá jùlọ sí orílẹ̀-èdè Nàìjíríà. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé èèrà kankan ò fẹ́ pòpòrò dènú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n ń sọ wípé máa jó àwọn ẹ̀yìn ẹ̀, irọ́ mà ní ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nínú wọn máa ń pa. Ṣé ẹ mọ̀ wípé ẹ̀yìn níbi rè ọ̀pọ̀lọpọ̀ wọn, ìmíì nínú wọn ò níbì kankan lọ. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá mọ̀ yín, àwọn ọmọ bíbí ìlú Mọ̀dákẹ́kẹ́ mọ̀ yín dáadáa. Gbangba lẹ̀ ń dúró lójú ogun, ẹ fi ìṣẹ́jú kan sá lójú ogun rí, ṣùgbọ́n mọ̀jàmọ̀sá là máa kíkanjú lógun o. Mo fẹ́ kẹ́ ẹ ṣe bí àwọn bàbá wa ṣe ń ṣe nílùú Mọ̀dákẹ́kẹ́. Ẹ kúkú mọ̀ wípé ìran ọmọ Mọ̀dákẹ́kẹ́ kan adákẹ́jà ni wá, inú ló kó ẹyẹ wá sì máa ń gbé. Ẹ sì mọ̀ pé Mọ̀dákẹ́kẹ́ fẹ́ràn yín dáadáa, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ yín tí ń bẹ nílùú Mọ̀dákẹ́kẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n fẹ́ràn yín dáadáa, wọ́n sì máa ń fi àdúrà ràn yín lọ́wọ́. Ẹ jẹ́ n kúkú sọ pé gbogbo Mọ̀dákẹ́kẹ́ lápapọ̀ wọ́n mọ rírì yín nígbà tẹ́ wà nílùú Mọ̀dákẹ́kẹ́ àtìgbà tẹ́ ẹ̀ sì ń bẹ̀ mọ́. Pàápàá jùlọ kébé owó baba mẹ́ta, wọ́n mọ rírì yín púpọ̀, wọ́n ì sì fi ọ̀rọ̀ yín ṣeré ní gbogbo ìgbà.
Kò ní fi sílẹ̀.
Sunday Igboho lòun fẹ́ràn yín, wọ́n máa ní nǹkan tó náà rí.
Àjọ fẹ́ràn ara wa ni. Tọ́ra ìsìn fúnra wa.
Wọ́n yẹ pé ẹ ti jọ fi síbì kan tẹ́lẹ̀.
Kò síbi kankan lájọ fi sí àjọ múlẹ̀ rí.
Wọ́n yẹ jọ múlẹ̀.
Àjọ múlẹ̀ bí kankan rí. Àjọ múlẹ̀ bí kankan rí láyé.
Ẹ wá ń sọ̀rọ̀ olókè, ẹ sọ̀rọ̀ olókè lẹ́ẹ̀kan, àyà mi sì ń já torí nǹkan tó ṣẹlẹ̀ lólókè sí nǹkan tó rọrùn.
Ẹ má jà sọ̀rọ̀ olókè mọ́. Sunday ti gbọ̀n lẹ́ǹbẹ́, ó ti gbọ̀n lẹ́ǹbẹ́. Gbogbo Yorùbá tán lé ń bẹ́ àti gbá àtàwọn ìkírun ìlógun ìfún ẹ̀rìn, Sunday Igboho lọ́jọ́ kan padà sólókè.
Sunday Igboho ló sọ bẹ́ẹ̀.
Wọn ò lè gbàgbé ẹ̀ láéláé.
Ṣé ẹ̀rí ìlàfẹ́ sọ ni àbí bàbá Ọláàdúà nílùú Mọ̀dákẹ́kẹ́?
Ilé gbèmí ọmọ dúpẹ́ fọlọ́run. Kò sì ṣe kí mo lè fọwọ́ gbóyà. Sunday Igboho kì í ṣe ọmọ burúkú. Ẹni tó lè tọ́ka sí ní Mọ̀dákẹ́kẹ́ pé ọmọ burúkú kan rè kò sí.
Kó jáde.
Àbí bàbá mi Yaska tí ń bẹ nílùú Mọ̀dákẹ́kẹ́, Ṣẹ́gun Omi Ata àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo sì mọ̀ wípé nínú ọkàn yín, ìfẹ́ tẹ́ ẹ ní sí ìlú Mọ̀dákẹ́kẹ́ ó ṣe iyebíye lọ́pọ̀lọpọ̀. Inú mi sì dùn pé ẹ̀yin náà ò ní gbàgbé bá a ṣe ń ṣe nílùú Mọ̀dákẹ́kẹ́, wípé àwa lọ máa dákẹ́jà. Pọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì bá ṣẹ̀ wá, á fọwọ́lẹ́rán láàmú wò ó, a tún lè mọ bá rẹ́rìn, ṣùgbọ́n nǹkan tá a bá máa ṣe inú wa ní gbé, torí ẹ̀ náà ṣe ń pè wá lọ máa dákẹ́jà nílùú Mọ̀dákẹ́kẹ́.
Ṣé ẹ̀mẹ́ni tán pè ní Sunday Igboho?
Wọ́n mọ̀ dáadáa.
Báwo lẹ ṣe mọ̀?
Sunday Igboho jẹ́ a lè pè ní ọmọ Mọdákẹ́kẹ́. Ó jẹ́ èèyàn takuntakun tí a jọ wà nílùú Mọdákẹ́kẹ́ láti ìgbà tó ti pẹ́. Ó sì wà nínú àwọn tí Ọlọ́run lò fún ìgbéga ìlú yìí.
Mo fọ̀rọ̀ yìí ránṣẹ́ sí olóyè Sunday Igboho. Mo mọ̀ wípé ẹ rántí dáadáa. Inú mi sì dùn wípé akọni ilẹ̀ Yorùbá ní ọmọ ọkọ ni yín. Ìwọ̀nba ní kẹ́ mọ́ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láyè láti máa gbé kámẹ́rà tẹ̀lé yín níbikíbi tẹ́ bá ń lọ, tàbí láti máa fi kámẹ́rà yà yín níbikíbi tẹ́ bá wà. Ìgbà míì a sì máa wà tí àwọn èèyàn fẹ́ tọwọ́ bọ̀ yín lọ́fun láti lè fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ jáde láti mọ èròǹgbà yín. Ṣe ni kẹ́ ẹ fọwọ́ lẹ́rán, kẹ́ ẹ máa wòran, ẹ má mọ̀ dá wọn lóhùn. Wọ́n fẹ́ da yèèpẹ̀ sínú gàárì yín ni. Gbogbo àdàbà tí kò lè fò, ayé ló tún wọn dá.
Tó lè fi hàn láyé.
Ẹ bá sọ pé òun ó ṣe bí Sunday Igboho ní ìyọkàn sáré kú ni. Nígbà tó Ọlọ́run ò fi hàn.
Àwọn kan máa sọ pé àwọn ọmọ ṣe bí Sunday Igboho.
Ẹ kan máa ṣe.
Ẹ jẹ́ kí n fi oríkì ìlú Mọ̀dákẹ́kẹ́ gan-an kí n fi kì yín, nítorí pé ìlú Mọ̀dákẹ́kẹ́ lẹ gbé dàgbà. Àkọ́ráyọ̀ ọmọ ogun tẹ̀lúdó, ọmọ arẹ́rìn pàdé ìjà lójú ọ̀nà, ìjà òwò méjà wọ́n lọ tẹ̀lú ìdákẹ́jẹ́dó. Mo fẹ́ kẹ́ bá mi ṣí ọ̀rọ̀ yìí kọ́kan olóyè Sunday Igboho, ọmọ Aládìkún Adéyẹmọ. Mo fẹ́ kọ́kàn wọn lára. Olóyè Sunday Igboho, ẹ mọ̀ mọ̀ ṣe o.
Agídí máa lajà, agídí máa lajà, agídí máa lajà, àwo Ilé Ifẹ̀ o, àwo nígbàwo nígbọ̀wọ́, àfàìgbàwo nígbọ̀wọ́ o, àwo àtẹ, àwo àyà.
Ẹ̀yọ́nú jẹ́ nǹkan tó jẹ́ pé everybody ló gbọ́dọ̀ ní lára. Tó bá wá nídìí oògùn ẹ̀yọ́nú, everybody ló gbọ́dọ̀ ní. Kò ní pé báyà pé mo jẹ́ Kristẹni, mo jẹ́ Mùsùlùmí, oníṣẹ̀ṣe ni. Torí ẹ̀yọ́nú yẹn ló máa jẹ́ kí gbogbo nǹkan máa rọrùn fún ẹ̀dá. Wàá máa lò ó. Tó bá wá nílò rẹ̀, pè mí o. Tó bá sọ pé kí babaláwo bẹ́ẹ̀ ṣe, tán bá lọ gba owó tí ò yẹ ká gbà lọ́wọ́ ẹ̀, á pa ẹ́ lára o. Pè mí. Now, àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn aráàlú òyìnbó nílò. Àkọ́kọ́ rẹ̀ ní ẹ̀yọ́nú. Ẹlẹ́ẹ̀kejì, ó ní oògùn ọ̀wọ̀ tó dájú. Wọ́n pe kinní kan ní ọ̀wọ̀, ọ̀wọ̀ tó dájú. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ nílò rẹ̀. Ẹ̀yọ́nú, ọ̀wọ̀ tó dájú àti àtúndè. Ṣẹ́rí àtúndè yẹn, pàápàá jùlọ ìwọ tó ti wà nílùú òyìnbó tipẹ́tipẹ́, tó bá ní àtúndè, tó bá ń we àwọn ṣe àtúndè yẹn, gbogbo nǹkan tó bá fi di ọ́ tàbí tí wọ́n bá jẹ́ nǹkan ṣòro, yóò ti mọ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí tó jẹ́ pé àwọn náà ti wà ní ìhà láì wípé à ń lo ẹ̀yọ́nú, à ń lo àtúndè, à ń lo ọ̀wọ̀, yóò ti mọ yé wọn bí kíní ẹ̀ ṣe ṣe pàtàkì tó, bó ṣe ṣe pàtàkì tó, yóò ti mọ yé wọn. Now, ìwọ tó bá wà nílùú òyìnbó, o gbọ́dọ̀ lo ẹ̀yọ́nú, o gbọ́dọ̀ lo àtúndè, o dẹ̀ gbọ́dọ̀ lo ọ̀wọ̀ tó dájú sẹ́yà ara. Bẹ́ẹ̀ ni, ẹ̀yọ́nú, àtúndè àti ọ̀wọ̀ tó dájú sára. Pè mí. Mo máa ń gba owó consultation, ṣùgbọ́n mo mọ̀ wípé kò sẹ́ni kankan tó pè mí tí mo send nǹkan sí nílùú òyìnbó tí ò rí pasẹ̀ rẹ̀ nínú ayé rẹ̀, torí wípé ibi tẹ́mi ò ti bẹ́ẹ̀ mú yóò yàtọ̀ síbi tí wo ti mú, yóò mọ̀ dùn mọ́ wa, yóò mọ̀ kúrò máwọn ọ̀tá wa. Ẹ béèrè béèrè kan lẹ́ẹ̀kan, bàbá. Ẹ ní ṣé wọ́n ti tú olóyè Sunday Ìgbòho lẹ̀ ni? Kí ló tẹ́ fi béèrè béèrè yẹn?
Because mi ò sí ní social media for some time, set mi ò dáa. So ìgbà tí wọ́n sọ̀rọ̀ Sunday Igboho, mo wá sọ pé, "Ah, ṣé wọ́n ti túlẹ̀ ni?" So kí n lè confirm because election bọ̀. Tí a bá dẹ̀ sọ pé ẹnìkan ọmọ àta ni, tó bá wà nínú ilé kan, ọmọ àta tí bá ń bọ̀ ta yóò kọ́kọ́ bẹ̀rù pé wèrè yẹn mọ̀ wà nílé, tó bá máa jáde, ìjàngbọ̀n mọ̀ ni. Bí Sunday Igboho tó bá sùn nílẹ̀ Yorùbá, kó sùn sínú yàrá, àwọn táwa ń ta ó máa bẹ̀rù rẹ̀. Ṣùgbọ́n ìgbà tó wà ní Benin Republic, kò sí. Ẹ wo gbogbo pátán ló ń gbà náà, army general wa náà ni kò lọ gbé wá tòkúta yẹ. But bí Benin ṣe kéré tó, tí ò tó state kan ní Nàìjíríà, sovereignty wọn náà ló ń gbà yẹn pé you cannot just come and pick somebody in our own country. Àwa la ní bó bá ṣẹ̀ wá bí, bó bá ṣe kinní kan bí, àwa la máa dájọ́ ẹ̀, bóyá ẹ̀wọ̀n ni, bóyá kinní kan ni. Kì í ṣe pé kí ẹ sọ pé ká release ẹ̀ fún yín kẹ́ lọ́ máa ṣe bó ṣe wù yín lọ. Because initially, part of that Benin tó wà yẹn, ara Yorùbá land ni. So àwọn rí bí ọmọ ìyá àwọn, torí òjò wọn ń pani wọlé kan lẹ́ẹ̀mejì. Bí wọ́n ṣe rí bí ọmọ ìyá wọn, òun náà dẹ̀ máa ń, kì í ṣe pé kò ṣẹ̀wọ̀n rí, ẹ̀bọ́n máa ń kó fàyàwọ́ ńgbà kan. Wọ́n dẹ̀ ń fẹ̀sùn yẹn kan, business ló ń ṣe ńgbà, òun struggle ni. So but nígbà yẹn, ó kún tí àwọn lọ́balọ́ba àdúgbò yẹn sọ pé, "No, we are not releasing this man to them." So Ìgbòho, mo kí káàbọ̀ o, kú oríire o. Àìmọye case tó ti ṣe tó ti win, wọn fún lówó rẹ̀ gan dì sí. So ẹ mọ̀ pé political undertone ni bó ṣe dèrò ọ̀hún, bó sì ṣe kúrò lọ́hùn náà, kò kúrò nínú political undertone náà. Tèmi rí sí ti Sunday Igboho.
Ló dẹ̀ sọ pé kò kúrò nínú political undertone?
Ìgbà tó lọ nígbà yẹn, wọ́n fẹ́ selection, wọ́n selection, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàpẹ̀rẹ̀ ní gbogbo ìgbà yẹn. A dẹ̀ mọ̀ bí ilẹ̀ Yorùbá ṣe wà ńgbà náà pẹ̀lú ẹgbẹ́ òṣèlú. Torí at that time, Yorùbá state yẹ, gbogbo wọn kọ́ ló wà lábẹ́ ruling government ńgbà yẹn. Kì í ṣe gbogbo wọn. Ó dẹ̀ ń jẹ káàkiri nígbà náà. Ọ̀yọ́, Ọ̀ṣun, wọn ò sí under ruling party nígbà yẹn, nígbà tó lọ. So tí wọ́n bá dẹ̀ tún fẹ́ selection míì, Tí òun dẹ̀ ti di entity on his own, torí tí a bá kàn purọ́ tanra wa ni, it's an entity on his own. Kò sí lọ́balọ́ba tó kọ̀yìn sí tí ò ní gba ẹgba lọ́dọ̀ ẹnìkejì, because wọ́n á béèrè kí ló jọba lé lórí, kí ló ń defend. Tí ọmọ Yorùbá kan bá lè dìde pé òun ò fẹ́ kán mọ kó wa bó ṣe ń kó wa, kán mọ dènà wa lọ́nà oko kíní kan kankan, tí wàá ní ìwọ ò bá ṣe òdẹ̀ ló jọba. Ṣebí gbà ṣe bá fẹ́ dájà sóhun àtàrẹ Ọ̀nà Kakanfò, but Ààrẹ Ọ̀nà Kakanfò come to his senses to know that ìjà tó yẹ kóun máa jà gan lẹ́ni yìí ń jà. Tí a bá gbàgbé ọ̀rọ̀ àná, èèyàn ní rẹ́ni bá ṣeré. Ó jàjà Mọdákẹ́kẹ́, ó ṣe kinní kan, ó ṣe kinní kan, gbogbo wọn yẹn àmọ́ nìyẹn. When we are talking of Yorùbá this time around, we should be one to fight our cause. So bó ṣe wà ní.
Bàbá, tá a bá wò dáadáa, wọ́n ti release Olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni, mo gbọ́ bẹ́ẹ̀.
Ó ti wà Nàìjíríà báyìí, wọ́n ti wà ńbẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, bó o lẹ ṣe rọrọ̀ yẹn sí?
Ẹ mo rí pé nǹkan tó dá ogun àjàyè kan nìyẹn, torí ẹni tó ti wà láhàámọ́ before him, from hammer to more àhámọ́ ní wọ́n fi ṣe.
Ìyẹn Kánú.
Kánú. So if we cannot fight our cause, tí wọ́n release ọmọ tiwa fáwa, nǹkan tó dáa ni. Adéwà record the president now, the incumbent president, àwa record yẹ, ó lè wà against of him o níbòmíì o. Bẹ́ẹ̀ ni, torí wá pé Yorùbá náà ṣe sí, yóò wà against of him, torí àwa ìgbàgbé ọ̀rọ̀ àná, àwọn máa ń ránrú ọjọ́ kẹta.
Wá Yorùbá.
Bó ṣe wà nìyẹn. Ẹ tó wáyé pé Yorùbá nìkan ni ó dìbò ni, ṣé ẹ rò pé Ọbásanjọ́ wọlé ni? Wọn àní yóò wọlé. Gbogbo ohun tó ṣe sẹ́yìn náà, wọ́n máa sọ pé ṣé àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ àwọn ṣèjọba lọ́tọ̀ ni? Ṣèbí torí Akíntọ́lá, Akíntọ́lá, Akíntọ́lá ni wọ́n ṣe ń. But mistake tí family tí bàbá kan bá ṣe, àwọn ọmọ ẹ̀ á jẹ̀rẹ̀ wá lọ́mọ ta nìyẹn, èwo nú wọn tó bá yẹ kí wọ́n tó pọ̀. So bó ṣe wà nìyẹn. Tí mo ṣe sọ wípé tó bá yẹ pé Yorùbá ní Kánú ni wọ́n á free Ìbò kan lẹ́yìn ẹ̀ báyẹn, Yorùbá tó bá wà pòtí kó mọ ronú pé òun máa gbàdé storming block kan lọ́dọ̀ Yorùbá ní níbí o, ẹni ọmọ ọ̀dọ̀ wọn lọ́yìn tó bá gbà pòtí tí wọ́n free tiwọn, tí wọ́n fi tiwa síbẹ̀, tó bá débi wọ́n á dúró dé ní bàbá wa ń bí. So but àwọn yẹn wọ́n lè tàyà wọn nítorí nǹkan fẹ́.
Ẹ̀bọ̀n mo rí i pé ẹ̀ṣẹ̀ tí Kánú ó ṣẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ sí Kánú yàtọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ sí Olóyè Sunday Igboho.
Bá mi ṣàlàyé rẹ̀.
Mo rí Sunday Igboho, Olóyè Sunday Igboho, mo rí gẹ́gẹ́ bí wípé mi ò fẹ́ kinní ní ilẹ̀ bàbá mi, ẹ kúrò ńbẹ̀. Kì í ṣe pé Kánú, mo rí wípé according to nǹkan tí mo gbọ́ nípa olóyè, nípa Kánú, Kánú kò ṣe dáadáa sí gbogbo àwọn èèyàn generally ni, like bíi pé Kánú ó jẹ́ nìkan tó dájú, torí mo rí Olóyè Sunday Igboho
Kí ni Kánú ṣe? tó sì ń fight fún òmìnira àwọn èèyàn rẹ̀.
Àwọn èèyàn rẹ̀.
Kò dájú nìyẹn. Kò sí ní tó kàn án mọ̀ pé dual citizen ní Kánú, kò sí ní tó kàn án pẹ̀lú pé Ìgbò ń jìyà àbí wọ́n ń pa Ìgbò.
Torí nǹkan
Kò sí ní tó kàn án, anytime ló lè wọlé sí Amẹ́ríkà, dual citizen ló ní. So ṣe rí eré àbí tí ẹ̀yin mọ̀rọ̀ lọ yẹn, tábà ní Kánú dájú torí pé kì í ṣe tiwa ni. Kánú ò dájú, tó bá dájú ni kò lè máa fight cause kan náà. Àwọn ohun tóun details nǹkan tó ṣẹlẹ̀ tóun ò mọ̀ ló yẹ kán láàyè láwọn tó bá sì wà láyé lápá ọ̀hún yẹn, ló yẹ kán fi hàn pé bó ṣe ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀ rí. Kíní yìí ìbá ti la wàhálà lọ, Kánú ìbá ti ráyè gbé Biafra lọ, tó bá yẹ pé àwọn forefathers wọn, àwọn ò jẹ́ alájẹtán tí wọ́n ronú pé káwọn lè máa control lọ. Zik will have never talk of pé kán mọ́ fi secession sínú constitution. Òun ti believe pé Igbo nìkan ló kàwé, àwọn làwọn ọmọ rule lọ. If not that, how can Zik wake up Right from Nsukka tó wá ń sọ pé òun fẹ́ jẹ premier ní West, wọ́n sọ pé Nigeria, Nigeria one, Nigeria one. Olúkálùkù, before you become a Nigeria, you are from one family to one state, then from tribal settlement kan kéèyàn tó lè di Nigeria. Okay, you asked me the other time, people don't know me to be an Ikale man, even including this village. But I am an Ikale man because before I become a Yoruba man. Ìgbà tí mo jẹ́ Yorùbá tán ni mo ṣe ń sọ pé Nàìjíríà ní mí la ṣe ń claim Africa. Zik gbàgbé yẹn. Ó fẹ́ jẹ premier ní West nbí, Ọ̀para náà tún jẹ ti East lọ́hùn. Níbo ni ó pín ìhà ti Yorùbá sí nígbà yẹn? Ntí àwọn Ìgbò ṣe tí constitution yóò fi fàyè sílẹ̀ fún secession. What it is there, after 100 years you can secede. Láti 2014 tí ò ní sí wàhálà, kò sógun, ẹ̀ kàn tún jókòó náà, ẹ̀ tún yanjú ẹ̀ náà ni. So, but because the foremost politicians, scholars ńgbà yẹn, they are from Igbo land, but the whites saw that in them wípé àwọn eléyìí wọ́n kàwé lóòótọ́, but he saw Yorùbá wing, this west wing, pé they are radical, they will not be tamed, they cannot be tamed easily compared to the northerner. Like pé nǹkan bá ti wí ni. That is why they give them the secret pé population nìkan claim, ìgbà yẹn lẹ lè máa control àwọn èèyàn.
Ó dà, tẹ́ bá ní ká wò ó, bàbá, lórí ọ̀rọ̀ àwọn ajínigbé nílẹ̀ Yorùbá, kí lẹ̀yin rò pé ó lè dẹ́kun ajínigbé?
Mi ò rí ní tó lè dẹ́kun ẹ̀, because before Fulani invasion ni Yorùbá ti ń ṣe gbọ́mọgbọ́mọ. Ẹ̀yin ò gbọ́ gbọ́mọgbọ́mọ nígbà tí a lọ primary school?
Mo máa ń gbọ́ gbọ́mọgbọ́mọ.
Ṣé Fúlàní ló ń ṣe yẹn gbà yẹn? Ìgbà wọn sọ pé kìnìún kan owó Ìjẹ̀bú, wọ́n fẹ́ nìkan sógun ọ̀la, wọ́n fẹ́ nìkan sógun. Ṣebí Yorùbá ní ń gbéra wọn gbà náà? Ṣebí wọ́n rí mọ́là ńlẹ̀? Ṣebí wọ́n lè gbé? Wọn kì í gbé mọ́là ńgbà yẹn. Wọ́n ní mọ́ọ̀kì rẹ̀. Nígbà tí wọ́n bá ń ṣe oògùn ọ̀la kiri, oògùn òpó kiri ni Yorùbá máa ń gbé yàn gbà náà. So it is not this time nìkan ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbé yàn. Ó kàn wà rampart nísìnyí torí pé àlejò ń wá invade. Kì í wáyé pé ẹni tí wọ́n fẹ́ lò náà ń gbé ni kò ní kán pààyàn tó pọ̀ tó báyẹn ní Ní Kwara lẹ́nu ìjọba mẹ́ta yìí.
North. Kwara State.
So ẹ̀bí wọ́n wá gbé yàn pátápátá, gbé yàn méjì, àwọn tó dẹ̀ máa lo yàn méjì yẹn, wọ́n lè tó bí mẹ́rin, mẹ́sàn-án, ẹni tó máa lórí, ẹni tó máa lápá, ẹni tó ṣe bí ìgbà kan náà ní nìbàdàn. Òkè mò ń náwó nítorí ibi tí lèmi wà Ìbàdàn, mò ń náwó báyìí pé ẹ nìbàdàn àwọn pèpè kan ní sókà.
Sókà.
Náà máa ń sọ pé àjàalẹ̀ níjẹ̀bú, ṣé Haúsá ló wá gbé bẹ̀? Kì í ṣe Haúsá ló gbé àjàalẹ̀. Kí ni à ń ṣe lájàalẹ̀? Kì í ṣe ọmọ náà ń gbé lọ́bẹ̀ ni? Kí ni à ń ṣe ń sókà ń gbà yẹn tí bàtà kúnlẹ̀ rẹpẹtẹ? Èmi wọ́n ń gbéyàn lọ́bẹ̀ ni. So pé bóyá wọ́n ń gbéyàn, Fúlàní ń gbéyàn nísìn, Fúlàní ń pààyàn ni. Kì í ṣẹ̀ṣẹ̀ ṣe tuntun pé wọ́n jiyàn gbé. Tí Fúlàní bá ṣe rí Yorùbá tó bá béèrè fún body ní ṣẹ̀ṣẹ̀ ń búṣà, kò sí tí Fúlàní fẹ́ fi part of human being ṣe. So kìíní yẹn ti wà nílẹ̀ Yorùbá ti pẹ́ bẹ́ẹ̀, torí pé ó di togun-togun báyìí, tìbọn-tìbọn la fi sọ pé no, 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 àwọn darandaran yìí kan mọ̀mọ́ jẹ sọ́dọ̀ wa, ká wá bòmíì lọ, kákú mọ̀ pé àwọn èèyàn wa nìkan làwọn máa dojúkọ. Lọ́wọ́ sì lówó òjijì, wọ́n á bi ẹ́ léèrè ẹni ní owó òjijì náà níbẹ̀. Ìdí rẹ̀ ní tá a fi ń ní alárinà. Nígbà tá a bá fẹ́ fẹ́ yàwó, wọ́n á wádìí mọ̀lẹ́bí yẹn dé kòǹgẹ́. Kì í ṣe kó kàn á máa kúrò kó fún yàn ní gbangba. Kí náà ń ṣe nílé wọn? Oògùn owó náà máa ń ṣe nílé wọn. Wọ́n á wádìí irú àìsàn wo ní í ṣe wọ́n bẹ̀. Kì í ṣe pé kí wọ́n ṣàdédé taari ọmọ sí mọ̀lẹ́bí kan tí ò rẹ́sẹ̀ walẹ̀. Kì í ṣe kó lówó lọ́wọ́ ló mọ́ta àti máa ṣe bọ̀ àwọn fámìlì báwo ni.
Ẹ bọ̀ nǹkan tí mò ń ṣàlàyé ni pé lórí ọ̀rọ̀ ajínigbé yẹn, ṣé ó lè parí, a lè mọ́ gbọ́mọ ní Nàìjíríà?
Òun ni mo ṣe ń sọ pé ó pín sí méjì. Ajínigbé ti Yorùbá tí wọ́n bẹ̀rẹ̀ kí Fúlàní tó dé, Kó tó di ọ̀rọ̀ Fúlàní yìí, kò lè parí, kò sì lè stop. Tí àwọn Fúlàní yìí, ó lè stop tí àwọn èèyàn yìí ò bá support wọn.
Àwọn wo?
Ah, àwọn forerunners, four front runners wá ní.
Ṣáwọn Yorùbá?
Àti Yorùbá, àti Ìgbò, àti Haúsá, àwọn tán wà lókè náà ń support wọn. One military man said it the other time. Ó ní tí wọ́n bá tí case kan bá ṣẹlẹ̀ Nàìjíríà, tí ìjà kan ń ṣẹlẹ̀ àbí tí ìwà àbàjẹ́ kan tí government rẹ̀ tí ì rí solution sí láàrin oṣù kan, ó ní definitely government member is part of them. Ṣé ẹ bá rántí gbà tí Jonathan pariwo pé Boko Haram wà nínú cabinet o? Wàá ní pé tí wọ́n bá ṣèpàdé báyìí, kí wọ́n tó parí ẹ̀, information ti jáde sí wọn lọ́wọ́. So definitely somebody is linking them together. Bóyá direct náà tiẹ̀ ń gbọ́ Ọlọ́run gan, tá a kàn tẹ̀sẹ̀ tiẹ̀ sílẹ̀, tá a mọ̀ record, tá a mọ̀ gbọ́.
Tí ó jẹ́ live.
Bẹ́ẹ̀ ni. Ah, sí president, vice president, ẹ̀bọ́n ló ń bá wọn ṣèpàdé ńgbà náà. Aha. So kí lorúkọ ọmọkùnrin Kaduna tó ṣe governor wọn nígbà kan? Ah, ó ṣe federal minister, federal capital minister ńgbà kan náà, jẹ́njẹ́lé kan báyìí ni. Òun ló spearhead bí àwọn people ṣe wá ní ìmúrasílẹ̀ election Buhari. Tó wáyé pé Jonathan ló wọlé ni, kì í ṣe tá à ń ná yìí láàmú ná. Ò ní mọ̀ béèrè lọ́wọ́ mi pé ṣé àjọmọ̀gbé àbí Fúlàní lè bẹ́ẹ̀ tí àdéhùn wọn nígbà tán dé tí ò dẹ̀ sí wàhálà òrùbèbè tí ò jà tí ò gbàpò tí gan ó faraya bẹ́ẹ̀. Jonathan ní congratulation o, ntọ́lọ́n fẹ́ ni òun ò kúkú du nǹkan kan tẹ́lẹ̀ kóun tó débi tó ń wà yìí. And that is true. From assistant senior boy, senior prefect, assistant ló jẹ́ kí senior prefect tó ṣe àṣemọ́ṣe kan tó sọ òun di senior prefect. Ó jẹ́ vice chairman kó tó di chairman. Ó ṣe deputy governor kan tó sọ ọ́ di governor.
Ẹ̀yà Lamẹ́síà.
Bẹ́ẹ̀ ni, ó tún lọ pàdé ẹ̀ ni, ó tún welcome ọ̀gá ẹ̀ wọlé. Bó ṣe róṣọ obìnrin tó, ó tún lọ welcome ẹ̀ ní Cameroon kó máa bọ̀. Ó dẹ̀ adúsáyè kò lọ sí orí àga president títí àtìgbà tán tó sùn ẹ̀yìn ni pé òwò ní president báyìí. Bó ṣe yẹ pé ẹ ti kú bí oṣù mẹ́ta mẹ́ta mẹ́rin tí wọ́n sọ fún wa bí ò bá jẹ́ kọ́lọ́ fọ̀rùn kọ́ obìnrin àkúyìlì tó lọ. Let me go and come and tell you what is going on there. Ẹ̀gbà tó dọ̀hún, tó dọ̀ hospital, tó ń sọ pé ó ti lọ, wọ́n ti release ẹ̀, ó ti lọ sí Nàìjíríà ní nígbà wo nìyẹn? Ẹ̀bí ibẹ̀ ló ti ń bọ̀ láàárọ̀ yìí. Wọ́n dẹ̀ gbé dé bí ní òru. Ẹni tó dẹ̀ ti kú sẹ́yìn, Saudi ò kì í gbé òkú sílẹ̀. Nǹkan gbé wá lóru, òkú ta ni? Ẹ̀bí Nàìjíríà ni. Nàìjíríà like irọ́ pọ̀, wọ́n dẹ̀ kúndùn irọ́. Kò sí ní tí wọ́n lè bo tó bá máa help wọn, kò sí ní tí wọ́n lè bo. I cannot say categorically pé president wa náà gbé wá lóru tí wọ́n sin ní Nàìjíríà ni. Saudi ò kì í ṣe irú ẹ̀ kó kúkú kó lé lóṣù kan torópẹ́ tó ti kú kan ṣẹ̀ wọ́n sọ pé wọ́n gbé wá, wọn àti wá ní ìbò mọ́lẹ̀. So ní tó ṣẹlẹ̀ nìyẹn. Ní ti ọ̀rọ̀ ajínigbé yìí, ìbá rọrùn kó lè bí ò bá jẹ́ pé àwẹ̀ ti bá àwẹ̀ lẹ̀ tẹ́lẹ̀. Tí a bá rí àwọn ọmọ kéékèèké nísìn, tí Samson yẹn bá gbé ìdérí pọ́ọ̀tù mọ̀mọ́ ẹ̀, tó bá fẹ́ wa mọ́tò, tó bá fi wa mọ́tò, ọwọ́ tó mọ̀ fi gbé ń bì, èèyàn mọ̀ pé tó bá dé títì á sáré jù bẹ́ẹ̀ lọ. Everything with determination pé rush rush. So èèyàn lè sọ ṣebí àwọn kan ni à ń sọ pé ẹ kí lorúkọ tó ń pera wọn, Yahoo. Wọ́n ní Yahoo plus, ó ti ń lu ẹ̀jẹ̀ nu. Yahoo plus plus, o lè rí báṣí ẹran gan lọ́dọ̀ ẹ̀ ńgbà náà. Yahoo tẹ́lẹ̀ ṣe bí wọ́n ń purọ́ tan àwọn òyìnbó lórí kinní ẹ̀mí gbà tó yá tán lu ẹ̀jẹ̀ sí, táwọn àgbààgbà báwọn tẹ́wọ́ gbà tán ń fún wọn lọ́nà àbáyọ.
Ló di plus. Ṣé àwọn tó ń lo plus yẹn pé kán fi nǹkan sí abẹ́ síìtì kóbìnrin jókòó lé kó gbẹ, ṣé àwọn yẹn ti kú ni? Àbáwọn tó ń fẹ́ copy wọn tóun náà fẹ́ ra mọ́tò, ọmọ 17 tó gbé bíi 20 million car wá sínú ilé, ṣé bàbá ẹ̀ ò béèrè lọ́wọ́ iṣẹ́ kí ní ṣe? Ìyá rẹ̀ á dẹ̀ ee káàbọ̀, kò jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ẹni tí ó dẹ̀ rí yẹn náà, wọ́n sọ pé, "Ah, gbogbo bá ṣe máa gbà ló máa gbà. Èmi lágbájá ló di báyìí yẹn, èmi òun ló máa ń jí wò ní kíláàsì." So àwọn nǹkan tó ṣẹlẹ̀ tí èmi ò tí mi ò ṣe ronú pé yóò tètè dẹ́kun nìyẹn. Bẹ́ẹ̀ tí mo tún wá wò ó pé tọ́lọ́run bá lọ́wọ́ sí i, tọ́ba pé èrò fi kọ́ mi lọ́rùn, màá ti gbọ́, mi ò ní mọ báyìí ágìw. Tọ́ba pé tọ́lọ́run bá lọ́wọ́ sí i, torí tí ẹnìkan bá wá sí Nàìjíríà nígbà yẹn pé 2020 o, wọn ò mọ̀ ní lọ sí Mẹ́kà o, kò sí ní tó ń jẹ́ Àràfá ní ọdún yẹn o, wọn á ní ká lọ mú wá láàyè kán wọn gé ẹran ẹ̀ sí express ni ní àwọn Muslim. Bẹ́ẹ̀ kò sẹ́ni tó wàásù nàrúkà fábùkẹ́, wọn á fi tipátipá lé kó tí ò lé. Wọn á mú ọ̀rọ̀ yẹn simple. Ó bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn òyìnbó gan-an ní ó fi di pé ẹ má jáde tí the whole world can be indoor for one month, ó kéré jù. Definitely kò sí ní tọ́lọ́hùn lè ṣe. Bọ́lọ̀ bá ní tó ṣẹlẹ̀ ní Samaria pé ó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà, bó ṣe wọ́n tó, bó ṣe ṣe yìí, pé gbogbo nǹkan dẹ̀ máa dọ̀pọ̀, ó mọ bí ó ṣe ṣe. Tí Ọlọ́run bá fi lè mú kí COVID-19 kó jẹ́ kí Nàìjíríà jókòó lé, bí Èkó ṣe ń rush tó tí wọ́n jókòó lé, kò sí ní tọ́lọ́run lè ṣe. So o lè ka àjìnìpé kú o.
Àwọn Amẹ́ríkà military ti wọ Nàìjíríà, wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ Nàìjíríà padà báyìí.
Ẹ̀ẹ́n, ó tó bẹ́ẹ̀ náà, ó tó bẹ́ẹ̀. Ní tí wọ́n ṣe níyọrí sí kankan tẹ́lẹ̀.
Bíi ti báwo?
Ẹbí wọn náà ju àkàrà sí ibi méjì kan péré. Lẹ́yìn ìgbà yẹn, oríṣiríṣi ni àwọn èèyàn wọn náwó. So ìyẹn túmọ̀ sí pé nǹkan ṣe yẹn ò tí ì ní yọrí sí kankan. So kan pilẹ̀ padà wá ní ṣe bí à ń sọ pé alágbára ni àwọn kan ṣe ń sọ pé kò yẹ ká pe Amẹ́ríkà sójà, kò yẹ ká pe wẹ́. Tí wọ́n bá kúkú máa laago ẹ̀ báyìí kan rà náà ṣe pé àwọn ti pe Amẹ́ríkà sójà o, kọ́lọ́mọ yá ti ọwọ́ ọmọ rẹ̀ bọ́ṣọ. Fine fine. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí made in Nigeria tó jọ wá lójú. Colour la máa ń rà láti ibi àwọn tí wọ́n ń gbá bọ́ọ̀lù. Colour la máa ń rà. Tí ò bá tí ì funfun, kò ń ṣe coach. Ọdún àti wọn bá tó gbé funfun wá gbà iná tó mọ̀ pé coach ni. Kò sì sí ní tó fà á. Owó tí wọ́n mọ san fún yẹn, ó mọ tóbi olúkálùkù àrí tiẹ̀ bù ń bẹ̀. Nígbà ayé Kẹ́sì, ẹ bá gba Kẹ́sì, èlò náà fẹ́ fún Kẹ́sì? 500,000. Mélòó ni àwọn tí wọ́n wà ní NFA, mélòó ni wọ́n máa rí gbà lọ́wọ́ 500,000 lóṣù? Níbi tí àwọn ọmọ tó ń kọ́ gan-an, £500,000 làwọn ń gbà lọ́sẹ̀. So nǹkan tí a like colour wa tẹ́lẹ̀, bí èèyàn dúdú bá ṣe, wọ́n á ti kẹ́, wọ́n á ti dẹ́yẹ sí i. Kó yẹ pé Nàìjíríà ló lọ yin kinní sí ibi tí wọ́n yìn sí yẹn, wọ́n á ti sọ́ dìjà ẹ̀sìn àbí kán jọ kán sọ́ dìjà ẹlẹ́yàmẹ̀yà. Ẹ̀ bẹ́ẹ̀ ni. Sokoto náà ju kan sí state, Sokoto State ní state wa ní. Kí ló dé tí wọ́n lọ jù sí Borno tí wọ́n ti ń ja ìjà yẹn táwọn Boko Haram ń gbé? Question táwọn béèrè ni. Bẹ̀tẹ̀ àwọn tí wọ́n wá wá ṣiṣẹ́ yìí, wọ́n gba information yẹn lọ́wọ́ àwa tá a kàrà wa síbí.
Lọ́wọ́ ọmọ Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, àwọn Nàìjíríà náà sọ fún wọn pé ibi iná wà, ibi iná wà. Bẹ̀tì ńgbà tí Nàìjíríà military bá gather information tán, tí wọ́n bá sọ pé kán send kì í gbọ́ kì í gbà kan lọ síbẹ̀, wọ́n dẹ̀ kún nínú Nàìjíríà mi lóòótọ́. Nígbà táwọn yẹn bá ń lọ, tí wọ́n bá ti set wọn pé wọ́n máa lọ báyìí, wọ́n á ní kán dúró gba ìbọn gba kiri. Ìgbà yẹn ni àwọn ará wọn yẹn á ti tún pè wọ́n pé àwọn people yìí ń bọ̀ o, ìyẹn tí wọ́n kó bọ̀, tí wọ́n kó bọ̀ rí, wọ́n á lọ ambush àwọn ọmọ ọlọ́mọ. Àìmọye ẹ̀mí tó ṣòfò torí pé àwọn tẹ́ fẹ́ lọ bá wọn, olórí wọn wà níbí, ó dẹ̀ ti fún wọn ní tip pé báyìí báyìí ní ìṣẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ti gbà tí Amẹ́ríkà fẹ́ gbéra, wọn kọ́kọ́ wá júbà, wọ́n ti gba information wọn, wọ́n dẹ̀ lọ síbi tán lọ. Tó wáyé kí wọ́n júbà ní àìmọye. Ṣebí nígbà tá a fẹ́ bá Chad lu agídí kan gbà kan.
Ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, Nígbà ayé tá a fi ń jà ní òkè Cameroon pẹ̀lú Cameroon náà ní ayé Bakassi.
Kíní nìyẹn? Ayé Bakassi nìyẹn.
Ṣe mọ̀ pé wọ́n gbé plane kan lọ tó crash, tí Nàìjíríà mi wá ń sọ, Air Force wá ń sọ pé ó ní fault ni? Ṣé nítorí ó ní fault lẹ́fẹ́ lọ fi jà? Ẹ tí wọ́n bá ń purọ́, baby náà pè yàn. So
Wọ́n gbé
Ẹ gbé, wọ́n gbé plane fighting jet tí wọ́n gbé lọ, ẹ jẹ́ fighter tí wọ́n gbé lọ, ó crash, wọ́n yìnbọn Wọ́n Wọ́n ló bàjẹ́ ni, wọ́n ló ní fault ló jẹ́ kó crash.
Wọ́n wá ní wọ́n jí kan gbé lọ. Wọ́n wá ló bàjẹ́. Ok, ṣé n tó ní fault ló yẹ ká lọ fi jà?
Ahẹ́. So that is Nigeria for you. Àìmọye irọ́, àìmọye irọ́ tí wọ́n máa ń pa. Ẹ̀bí gbà náà sọ pé saint ní Buhari. Ìgbà tó lò ọdún 4 àkọ́kọ́, no minister for petroleum, kò sì lè filẹ̀ because he was once minister of petroleum in Nigeria.
Before.
Yes, láyé Ọbásanjọ́.
Ó ti rádùn tó wà ń bẹ̀.
Ah ah. So mọ tí ń ṣẹlẹ̀ mbẹ́, ó sì mọ̀ pé ẹnìkan ló kú mbẹ́, pé ńgbà tẹ́nìkan wà mbẹ́ kò yan minister for petroleum, òun náà ní í ṣe pọ̀. Bí Buhari ṣe ṣe gbogbo ẹ̀ pọ̀ nìyẹn. So ìgbà tó sick, tó ń lọ London, tán lọ ń wò ó sọ ńgbà ẹ̀, èèyàn méjì gbàgbàgbàgbà ní Nàìjíríà ní tó sick ńgbà ẹ̀: president sick, minister for petroleum sick. Ìgbà tó yẹ pé ẹnìkan Ẹ̀hẹ́.
Ó nìkan dẹ́ gbogbo ẹ̀.
So àwọn ń purọ́, àwọn ń purọ́. Nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀ òkú Buhari, kí lórúkọ Yar'Adua, ní February, lẹ́ni tó ti kú láti December. Nàìjíríà, ẹ wo, tó bá yẹ pé ó wà ní kàwé èèyàn ni, kán parẹ́, kán fi ṣe ọgbà ẹranko, wild one gan, kì í ṣe ordinary.
Kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Ìwà burúkú ló kúnnú Nàìjíríà.
Ó máa ní reason tẹ̀ fi sọ bẹ́ẹ̀.
Ee, nígbà tẹ́nìkan ń gbé idà sí ọrùn ẹnìkejì ẹ̀ tó ń ṣe bìsímì láìsí, ṣé èèyàn gidi ni? Ẹ wo èyí tí Kéènì ṣe tó lu àbúrò ẹ̀ pa, ó wà lákọọ́lẹ̀ dọ́là. Tó bá yẹ pé wọ́n ń jí yàn, á padà tún jìyà yẹn, jìyà yẹn, jìyà yẹn ni, torí ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ yẹn, ó ní fi ṣe. Àìmọye ẹ̀jẹ̀ tó ń ta sílẹ̀ ní Nàìjíríà, ẹ̀jẹ̀ aláìṣẹ̀. Makun Majidun àbí kí ni Makun tí 250 pòórá sí àwọn young officer láyé Babangida. Ìgbà yẹn ni Kẹ́hìndé Táíwò Ògúnjọbí tó ń ṣe chairman Shooting Star, ẹ̀gbà yẹn lòun náà kú síbẹ̀. Gbogbo àwọn méjọ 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 méjọ, wọ́n dẹ̀ rún wọ́n síbẹ̀ torí pé ẹnìkan fẹ́ wà ní pé má yẹ̀ mí lọ́wọ́ ẹ̀ wò. Tọ́tọ́ bá kàn ń wo ẹlòmíì tí ń ṣe fùlẹ̀fùlẹ̀ àbí tí nǹkan kan bá ṣe tẹ́nìkan tún bá ń káàánú, wọn ò wò ó jinlẹ̀ dáadáa ni. Ẹni tó yẹ kán kàn máa gbélébú ẹ̀ gan, kán wá nǹkan míì kún fún ni. So ẹ wo, Ọlọ́run á bá Nàìjíríà ṣe, àdúrà nìkan ni.
Bọ́tà bá wò ó sìn sí agbára Nàìjíríà military kò ká àwọn Boko Haram, àwọn kò ká àwọn bandit.
Kì í ṣe pàgbára wọn ò ká wọn, because àwọn gangan ni bandit ní tó fà á nìyẹn. Sẹ́rí tí èèyàn bá ń ja ogun abẹ́lé kan, tí ẹni tó súnmọ́ bí ìyá, bàbá, ìyàwó, tí ò bá sínú àwọn ìgbìmọ̀ aláfọwọ́sowọ́pọ̀ tí ń sí èèyàn lọ sẹ́wọ̀n, ogun yóò tètè ṣẹ́. Ṣùgbọ́n ẹni tó súnmọ́ tó yẹ pé ìgbà tó bá lọ sọ́dọ̀ àáfàá, ó lọ sọ́dọ̀ wòlíì, ẹni tó máa padà fún lábọ̀ ni pé ah, nǹkan tán mọ̀ ní wọ́n mọ̀ ní kí n gbàdúrà àwẹ̀ ọjọ́ 3, ah, ẹ̀ ṣe máa bẹ̀rẹ̀ lọ́la. Ẹ̀ńgbà tí kò jẹ́ kó bẹ̀rẹ̀ lónìí, ọ̀la yẹn ó lè jẹ́ ìyà ló kọ́kọ́ mọ́ jí pẹ̀lú ẹ̀. Òun ló mọ ọ̀dọ̀ ẹni tó ti fẹ́ lọ gbàdúrà, òun ló mọ ibi táwọn lè dúró sí láti detract attention olúwẹ̀, bóyá àwẹ̀ ẹnu ẹ̀ ní jẹ́ kó gbà ní tí wọ́n bá mọ̀ pé ẹni yẹn ò ní gbọ́, àbí kán mọ bí wọ́n ṣe mọ rán ẹlẹ́bẹ̀ sí yẹn. Ṣebí èèyàn tẹ̀lé ọmọ ẹ̀ dé ọ̀dọ̀ aláwo, "Ah, màmá ṣe báyìí, ṣe báyìí, ẹ jẹ́ kí ẹ ok, ó dàbọ̀, ó dàbọ̀, ẹ jẹ́ ká ríra."
Òun àti ìyá sì tún ríra rẹ̀, sọ fún ìyá, báwo lẹ ṣe dájú báyìí? Ìyá ní kí ló ṣẹlẹ̀? Kí ni ah, ó yà bóyá pé ọmọ ẹ wá ń gbà náà ń kúkú sọ ọ́ lójú ẹ̀. Ó ní kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Òun àtàwo wọ́n lè jọ parí. Ìyẹn ní òun wá sọ pé òun ò ní ṣe é ni o, torí tóun bá fi jẹ́jẹ́ pé òun á ṣe, òun á ṣe, àfikẹ́ yá jáwọ́, otherwise ẹ̀ ṣẹ̀sín o. So tí èèyàn bá wo nǹkan tí àwọn èèyàn tó ń súnmọ́ èèyàn tó ń ṣe, èèyàn mọ̀ pé ogun bandit kì í ṣe pé agbára sójà ò ká wọn, agbára sójà ká wọn. Wọ́n ní ammunition, wọ́n ní ammunition, bí ammunition sójà yẹn náà ń kó fún, àbí níbo ni wọ́n ti ra tiwọn? Custom mú wọn.
Tó fi wọlé.
Tó fi wọlé wá. A mọ̀ wípé South West nìkan ni boundary wa ni ó ní custom, ibẹ̀ ní boundary wa o. Kò sí boundary lókè lọ, máa ṣe tó wù ọ́ ni. Ẹbí ńgbà tí wọ́n ń sọ̀rọ̀ Sunday Igboho kankan gbà náà, ẹ̀wọ̀n pé tírélà ní wá láti Niger tí wọ́n wá sí Nàìjíríà, tírélà ni wọ́n fẹ́ dá school Nàìjíríà sílẹ̀, wọ́n lọ dá sí Niger torí pé Abacha, ìyàwó ẹ̀, òun gan ọmọ Niger ni. So gbogbo àwọn tá a mú létí, kò sẹ́ni tó fẹ́ wá dé nínú wọn. Àwọn tán kàn fẹ́ wá díẹ̀ náà ni àwọn West yẹn, Benin Republic, torí tó dẹ̀ yẹ kó máa fẹ́ wá díẹ̀ náà ni pé àwọn tán jọ ń ṣe pọ̀ tó jẹ́ Yorùbá ló bá wọn pààlà. So irú àṣà àwọn
Àwọn Cameroon, Cameroon, yes.
First political party tí wọ́n fund láyé Herbert Macaulay, NNC, NCNC, Nigeria Citizen Cameroon ní wà náà. Àwọn north of Cameroon, English náà ń sọ. So kẹ́ lè mọ̀ pé we are together tẹ́lẹ̀. So but nísìn we are not together. Wọ́n tiẹ̀ sí ní ECOWAS gan, talk less of pé àjọ máa wà together. So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn kó tó di pé tá a bá tẹra wa nú dáadáa, ojú kan náà ló máa bọ́ sí. A ní sójà o, tàbí kúrò sára lóko àgàgà tó wáyé pé ká dìde gbébọn lórí ilẹ̀ yìí.
Nigerian soldier.
Hey!
Nigerian soldier.
Àwọn òyìnbó gan wọn lè fi wá ṣeré.
Káfàtà. Òyìnbó gan mọ̀ pé àwọn òyìnbó mọ̀ pé Nigerian soldier, you are very smart Lórí ilẹ̀.
Wọ́n mọ̀ wọ́n mọ̀ pa ọkùnrin làdá o. Lórí ilẹ̀ yìí, wọ́n mọ̀ pé ọkùnrin làdá o. So but wáyé pé air, navy kankan báyìí sí ẹ̀, but tí ká gbébọn yìí níbi tí àwọn Abacha dàgbà sí yìí, artillery ni.
Artillery làwà.
Artillery ni wà o. So kò ń sí ogun Boko Haram náà, ṣe báwọn yẹn náà, ṣe bá ra sójà náà ní.
Orí ilẹ̀ náà dẹ̀ wà.
Orí ilẹ̀ ní Nàìjíríà mú balẹ̀, máa mú balẹ̀ bẹ̀tì torí pé à ń fi júùjú bóra wa lójú ni. Ìbáwọn èèyàn náà kó wọn wá, wọ́n dẹ̀ ń sanwó wọn correct pé tí bàbá bá fi lè wọlé, I will make the country ungovernable for him. Ìgbà tí yóò dẹ̀ wọlé, àwọn ọlọ́wọ̀n dẹ̀ fa wàhálà kankan, ó sì rárá jókòó jẹ́. Ṣebí ìgbà tó dásìkò kan, ṣebí gbogbo party ló tún sọ pé òun nìkan gbé nígbà tí wọ́n lè rí candidate tó ṣe tọ́ka sí mọ́ nínú APC, tó wá jẹ́ ni tẹ́ ẹ lé kúrò ńbẹ̀ lẹ sọ pé kẹ́ ẹ wá gbé. Sọ̀tọ̀ wáyé pé ẹ̀yin gan jẹ́ party tó nírònú, but tí wọ́n bá ti gang up, torí gang up yàtọ̀ sí party. Tó bá yẹ pé gang up, they are working in unionism ju ordinary party lọ. Party ní ideology tí wọ́n bá fẹ́ follow ẹ̀, wọ́n ní principle, wọ́n ní nǹkan táwọn pé they want to rule, but àwọn gang up yẹ, wọn ò ní jẹ́ kó kúrò láàrin wọn. Àwa la fẹ́ control bí gang up ni. So ìyẹn ní à ń ṣe nígbà Buhari ńgbà yẹn tí wọ́n lọ form party, and this man, the incumbent president, ló form party APC tí wọ́n kó yàn gbogbo àwọn tí wọ́n ti lose favour ní PDP, gbogbo wọn darapọ̀ mọ́ wọn. Àbí nígbà tí èèyàn jẹ speaker fọdún 8, tó ṣe governor fọdún 8, tó wá ní party tí òun ti jẹ àwọn oyè yẹn pé wọn ò dáa, àwọn náà ń ba Nàìjíríà jẹ́. Ìgbà tó wà ń bẹ̀, wọ́n dá nìyẹn o. That is Rotimi Amaechi for you.
Orúkọ tó fi jẹ first governor tọlọ́sùn mẹ́ ọlọ́dún 4 àkọ́kọ́, kò sórúkọ ẹ̀ ní ballot paper. Ọ̀tọ̀ lẹni tí wọ́n gbé, ọ̀tọ̀ lẹni tó wọlé bẹ̀, torí pé òun ló second ní primary wọn ló ṣe wájú yìí. Kò sí nínú ballot paper tá a fi dìbò governor. Ẹ lọ kúrẹ́ ṣẹ́ẹ̀kì ẹ̀.
Àwọn kan máa ń sọ wípé kí a pín lọ́dà. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn? Kí Ìgbò máa lọ, ká Haúsá máa lọ.
Ìyẹn mo fi bẹ̀rẹ̀ Pé ẹ long throat ló fà á tá a sì ti wà lójú kan náà.
Kí Yorùbá náà.
Tó bá yẹ pé bàbá Awólọ́wọ̀ gan ṣe ń gbà yẹn ni, torí pé òun sì nífẹ̀ẹ́ sí pé kóun control, kóun rule Nàìjíríà lápapọ̀ ni, ntí ó fi tọrọ yẹn fi linger títí ó fi di ntí Obama nù. So irú ìjà abẹ́lé àkọ́kọ́ yẹn, kì bá ti sí vice chairmanship tí wọ́n fún ruling council, tí wọ́n fún bàbá Awólọ́wọ̀ tó ń ṣe minister for finance, tí wọ́n yáwó jagun, tí wọ́n ṣe gbogbo ẹ̀, kò yẹ kó ṣe gbogbo yẹn bẹ́ẹ̀, tó sì nírètí pé òun fẹ́ rule Nàìjíríà. Ẹ̀ tó kọ̀ sí ẹ̀ ní ìgbà yẹn ló yẹ kó olúkálùkù ti máa lọ. Tó bá yẹ kó olúkálùkù lọ ṣé, ok, why are we not agitating for regional government? Regional government ẹ pé west, east, olúkálùkù máa ṣàkóso, àbí true federalism? Èmi torí pé ká pín yẹn ló dáa ni. Wọ́n kàn fún language, wọn sọ pé secession ni, wọ́n kàn fún adjective tó yàtọ̀ ni. Wọ́n bá sọ pé true federalism or regional government, pínpín ní ìtumọ̀ rẹ̀ ní Yorùbá nu, pínpín nu. Tá a bá fẹ́ pín, ká pín. Tá a bá ní pé ká tètè mọ́ tá a ṣe. Tá a bá fẹ́ pín, ká tètè pín kí nǹkan tó bàjẹ́ jù báyìí lọ, kó tó di pé ńgbà tá a bá pín kó má di yẹlẹyẹlẹ. Ẹ pé láì ṣe ológun, wọn à lè pín state kankan. Tí ológun bá lè pín state, bí ilẹ̀ ibo ṣe kéré tó yẹ, wọ́n á pín kan. Gbogbo mẹ́jẹ̀jọ mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n pín, geopolitical zone tí wọ́n pín ní wọ́n á pín state kọ̀ọ̀kan sí.
Ajé mẹ́fà.
Ẹ bẹ́ẹ̀ ni wọ́n lè wọ́n lè jẹ́ yọ ah.
Bí ti báwo ni ó fi jẹ́ mẹ́fà? State ó jẹ́ mẹ́fà ní Nàìjíríà kan ṣoṣo.
Ah, now tí wọ́n bá fẹ́ pín state báyìí, west ilẹ̀ Yorùbá, wọ́n á fẹ́ kán pín, wọ́n á ní Ìbàdàn ó ti overdue pé kí Ìbàdàn di state, káwọn Òkè Ògùn kan dúró, Ògbómọ̀ṣọ́ náà wà ńbẹ̀ o. These are big, big, big towns with large land. Now tí wọ́n bá ń ṣe Ìjẹ̀bú náà ti ń cry báyìí pé ó yẹ kí Ìjẹ̀bú state wà. Now tí àwọn yẹn bá sọ Ìjẹ̀bú state, tí Ìbàdàn ń cry fún ibẹ̀, tí wọ́n bá sọ pé èwo ni a fẹ́, á di kí olúkálùkù máa rin ìrìn ẹsẹ̀ rẹ̀ láti máa bribe tí àwọn other state bá support tí wọ́n bá fẹ́ pín bẹ́ẹ̀. Kí nìyẹn ò easy kí gbogbo state house of assembly kan tó support yẹ ló ṣe ń jẹ́ pé àwọn ológun náà ráyè pín. Àwọn akànṣáṣàn ní gbúra báyìí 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 ni lẹ́yìn ìgbà tó bá ti mú àwọn olóṣèlú díẹ̀díẹ̀ mára dó àsìkò gbà yẹn àsọpọ̀ ológun ni. But ìgbà tí wọ́n pé Ọ̀ṣun kò sẹ̀yìn àwọn olóṣèlú yẹn náà. Èyí tí bàbá yìí ò ṣe dáadáa lọ́yìn nífẹ̀ẹ́ ńgbà yẹn ni pé ó fẹ́ kó jẹ́ orúkọ Odùduwà, kí Ifẹ̀ dẹ̀ jẹ́ capital. So wọn lè kó méjèèjì mọ̀tò. Wọn believe pé tí wọ́n sọ pé Odùduwà state yẹ pé wọ́n tún pín mọ́fẹ̀ náà nìyẹn. So tí Ifẹ̀ bá dẹ̀ tún jẹ́ capital, so wọ́n á wò pé Òṣogbo tó ti ń prepare province dẹ̀ ní Òṣogbo ńgbà yẹn. Ifẹ̀ division ni province, abẹ́ province ní division wà, bí àwọn Oǹdó yìí, Oǹdó province, Ògùn province ni ó di Ògùn state yẹn, kì í ṣe Ìjẹ̀bú province. So náà fi pè ní àwọn province gbà yẹn lẹ́yìn tá a fi ní state, àwọn erama, yes ma, àwọn ẹni náà di state. So bí tá a bá máa pín báyìí, ah, mi ò mọ bá a ṣe fẹ́ ṣe tí ò ní ní tàjẹ̀ sílẹ̀.
Kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Ojúbọ̀rọ̀ gbọmọ lórí ọ̀pọ̀rọ̀ ni onímọ̀ sọ yìí. Kí wọ́n tó di Àkúrẹ́, Bọ́ sábẹ́òkúta, bọ́ sọ́ṣogbo, láti lè sọ wípé Ọ̀yọ́ nìkan la fẹ́ pín níbí. Ká ṣẹ̀ wá gbé yẹn lọ sí National Assembly, kí gbogbo state pátápátá ká fọwọ́ sí creation of new Ọ̀yọ́ State. Gbogbo state ló gbúdọ̀ fọwọ́ sí, torí gbogbo house wọn náà ti máa debate yẹn. So tí wọ́n bá ń debate, ṣé àwọn ọmọ ọkọ kan náà máa wà mẹ́ẹ̀ pé ẹ tí wọ́n bá lọ pín ti ọ̀hún yẹn, ó yẹ ká pín tiwa náà, ṣe bó wo federal náà fẹ́ fi sponsor? Kò ń ṣe pé bóyá àwọn state yẹn lówó kan tó fẹ́ máa ná lọ́tọ̀, federal government náà ló ti máa fún wọn lówó. So ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé tí wọ́n bá máa pín báyìí, tó bá kéré jù mẹ́fà, kan pín sí ìkọ̀ọ̀kan ní political geopolitical zone yẹn, bó ṣe wà ní. Ẹ̀ á wò pé àwọn east tó jẹ́ pé wọ́n kéré tẹ́lẹ̀ ní landmark, wọ́n á tún wá ṣá omi ò ní tó Bayelsa mọ́. Ìwọ́n ní Bayelsa kéré tẹ́lẹ̀ nínú àwọn east yẹn, wọn ò ní tó Bayelsa tí wọ́n á tún di state. Ẹ̀ẹ́dẹ̀wọ̀ gba iye kan náà, omi àti ẹ̀tún gbà ju tiwa lọ, torí wọ́n á claim pé wọ́n lépo. So n tí mo fi wò pé tí wọ́n bá tí ì pín, tí ì bá jẹ́ pé kí ogun kó pín, tí ì ṣe pé ministry ló take over ló pín, tó jẹ́ pé agbádá yìí la fẹ́ fi pín, kì í ṣe ní ẹnu lọ́lọ́ tá a wà yìí.
A jẹ́ pé Yorùbá nation lè work nìyẹn.
Ẹ ogun nìyẹn, ogun nìyẹn, ó lè work, ó lè work.
Ogun ní Yorùbá nation?
Ogun ni.
Bíi ti báwo, bàbá?
Ẹ fọ ojúbọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ òkúrọ̀, torí tí àwọn bá là ń lọ, ibò á yarí pé ṣe báwa là ń lọ ọjọ́ sí bẹ́ẹ̀ gbà, kò sáyè ẹ̀ lọ́bì kankan.
Ayé ojúkú.
Àwọn Haúsá náà sọ pé kò sáyè, torí ọ̀dọ̀ yín ni ẹrù wa ń gbà wọlé. Tí a bá dẹ̀ ti pín bí, kò sí àǹfààní fún wọn mọ́ láti máa gba ẹbí láì sanwó bòde mọ́. Eléyìí tí wọ́n kàn kẹ́rù lọ bó ṣe wù wọ́n yẹn, kò sí yẹn mọ́. Ẹbí gbogbo yẹn náà ń dọ́gbọ́n ẹ̀ tẹ́lẹ̀ náà fẹ́ dredge River Niger dé Abuja. Àwọn ọmọ tó ń ṣe ẹgbẹ́ lómi bá wò títí tí ọmọ ti ń sọ, á ní àwọn amálágọ́, àwọn alágọ́, wọ́n alágọ́ ni wọ́n ń control Nàìjíríà. Tí ò bá wò dáadáa, tí ò ronú sí dáadáa, láwọn sọ pé mọ́làgọ́, mọ́làgọ́, wọ́n mọ̀ tán ṣe.
Wọ́n fẹ́ dredge River Niger yẹn d'Àbújá ńgbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó jìnnà
Ó sì wà lórí ẹ̀.
Láti dredge ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Débi pé omi máa yóò lè lọ.
ship ship Wa máa lọ, wọ́n fẹ́ dredge ẹ̀ ni. Ship wa máa lọ, ìgbà yẹn ni ẹrù wọn á lè máa wọlé. Mélòó ni tírélà fẹ́ kó? Ẹ̀bí ẹ̀ ń pé railway wa ó collapse láàrin kan. Wọ́n ti tún resuscitate ẹ̀ báyìí, bóyá ó ti ń ṣiṣẹ́ dáadáa. So torí tó lè kẹ́rù nìyẹn. Wọ́n á pé ship ń dé ọ̀dọ̀ wọn, wọ́n á sọ pé yes.
So, Hausa- ọmọ mọ́lá ọgọ̀.
Wọ́n gọ̀ o. Wọ́n ṣé wọ́n gọ̀ náà sọ pé we are born to rule. Wọ́n gọ̀ nù. Wọ́n gọ̀, wọ́n mọ tán ṣe o.
Bọ́tà bá wò bàbá, gbogbo nǹkan tá a wá ń sọ nílẹ̀ Yorùbá báyìí sìn, ṣé kinní yẹn lè lágbára láti lè kojú àwọn ajínigbé sá? Wọ́n ní káwọ ọmọ Yorùbá ká má jókòó tẹ́tẹ́rẹ́ o, tó ká lè bá kojú àwọn ajínigbé. Ṣé ó lè work sá? Nǹkan tí Yorùbá, nǹkan tí Nàìjíríà ha mẹ́gan ò rí ṣe. Nigerian soldier.
Ló yé mi. Ní tí ò jẹ́ kí Yorùbá, kí Nàìjíríà sọjẹ́ lè rí ìṣe, mo ti sọ. Náà tí Yorùbá ṣe ra wọn ní ọ̀kan, tí wọn àdẹ̀ jìnra wọn lẹ́sẹ̀, ó rọrùn.
Bí ti báwo?
À ṣebí gbogbo ilẹ̀ Yorùbá yìí ló ní territory náà, ní àwọn tí ń mójútó territory wọn gbà. Ṣebí ilẹ̀ Yorùbá láti ní ẹ̀ṣọ́, ní Balógun wà, olórí ẹ̀ṣọ́ wà, ṣe pé gbogbo ẹ̀ náà pín. So tí àwọn kan bá ń ṣènáwó ìyàwó níbì kan, àwọn kan ní wọ́n lọ ń dúró sẹ́nu bodè should in case anybody fẹ́ invade, anybody fẹ́ ẹ̀.
Ó ṣẹlẹ̀ nígbà tá a tiẹ̀ lọ sí Kwara State. Àwọn kan ń ṣènáwó òkú, àwọn ọdẹ kan lọ dúró sẹ́nu bodè pé kán má bàa wá attack wọn. Ibẹ̀ yẹn súnmọ́, wọ́n pe àwọn ìlú yẹn ní Òsì, wọ́n pe àwọn ìlú yẹn ní àwọn ìlú tó kéréje kéréje, ó tóbi díẹ̀díẹ̀ o. Àwọn.
Àwọn bíi Erímòpé Èkìtì.
Erímòpé Èkìtì.
Erímòpé Èkìtì, àwọn bíi ibẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ. Wọn àwọn ọdẹ wọn yẹn wọ́n dúró síbẹ̀.
tán bọ́ sókìtì Sẹ́rí, fún àpẹẹrẹ, ṣe rántí pé àwọn màlúù kan lọ sí ojúbọ kan, wọ́n jẹ lọ sí ibì kan tó wà reserve.
Kínní nìyẹn. Lẹ́gbẹ̀ẹ́ kínní Àkúrẹ́.
Àkúrẹ́, Ìdànrè.
That is Ayára kí tiẹ̀ ṣe Ìdànrè náà ń pe ibẹ̀ yẹn.
Ìdànrè.
Màá ṣèrántí orúkọ ibẹ̀ yẹn, á ti lọ síbẹ̀ ní ẹnujọ́ mẹ́ta yìí.
Tí Tó ṣá gbogbo wọn balẹ̀.
Spirit yẹn.
Yorùbá sì ní tí wọ́n fi ń ṣọ́ra wọn, tí wọ́n fi ń dáàbò bora wọn. Tí kò bá sí àgbẹ̀yìnbẹ́bọjẹ́ nù wọn, gbogbo ohun tí wọ́n bá ṣe, gbogbo ẹ̀ ló máa ṣe. Bí bákan ni a fi ń ṣe joyè tí wọ́n sọ pé ẹnìkan ni kó jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣùgbọ́n wọ́n pẹ̀lú àwọn lọ́kàn ni wọ́n fi sọ pé eléyìí ní ààrẹ, Chief General Simo wa ní náà sọ pé eléyìí láṣáájú wa. Ṣe mọ̀ pé kì í ṣe army ranking fẹ̀ ní ti ìbílẹ̀ pé eléyìí ni ó máa léwájú wa, tí a rẹ̀ sọ àwọn náà rẹ̀ tún ya sọ̀rí sọ̀rí kọ̀ọ̀kan, àtúnyẹ̀ wọ́n ní kọ̀ọ̀kan báyìí. So ó ṣeé ṣe fún Yorùbá, torí à ń sọ pé federal federal yìí náà ni igbó ọba fi di tí Àbújá tún pàṣẹ rẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sẹ́ni tí ń wọ igbó ọba tayọ àwọn àgbẹ̀ tí wọ́n bá fẹ́ dáko. Wọ́n á dẹ̀ sọ fún wọn pé ẹ má gbìn kòkó, ẹ má gbìn kinní kan. Wọ́n á dẹ̀ kógi fún wọn tí wọ́n máa gbìn nígbà yẹn. Nígbà táwa kéékèèké tán kógi fún wọn, daddy mi ò lọ, Ọlọ́run ò lè mọ́ roko fún gbìn tó òun ò lọ reserve, ẹ jẹ́ kó máa dá oko ohun tó ṣẹ́kù. So tí a bá anything nísìn, federal government á sọ pé ilẹ̀ ìjọba ni, ilẹ̀ ìjọba federal ni, state kan tún láṣẹ lórí ẹ̀ mọ́. Tí wọ́n bá ti di pé wọ́n fẹ́ bá àwọn Boko Haram wá, àwọn ajínigbé, tí locality kan bá fẹ́ bá wọn wí, ìgbà náà máa pa wọ́n nìtàn pé ilẹ̀ ìjọba ni. Decree 1977 tó Ọbásanjọ́ ṣe nígbà tó fẹ́ gbalẹ̀ wọn lọ́tà ńgbà náà.
Operation Feed the Nation.
Ilẹ̀ wọn lọ́tà ló fẹ́ gbàngbà. Operation Feed the Nation, OFN ní Ọbásanjọ́ Farm Nigeria Limited ní nísìn, OFN náà ló sì ń jẹ́, wọ́n kàn fi limited kún ni. So tí wọ́n bá láti 77 tán ti ṣòfin ẹ pé tó bá fẹ́ ra ilẹ̀ nísìn, wọ́n bá date agreement yẹn ni pé ẹ ti rà á before 1978 àbí nǹkan tí wọ́n ti ṣòfin yẹn, ẹ ti ra ilẹ̀ yẹn, so that wọ́n ní sọ pé ẹnìkan ta lè jọba fún yín. So
Lórí ọ̀rọ̀ tí ìròyìn kan lọ, lórí ọ̀rọ̀ tí nǹkan ìròyìn tó ṣẹlẹ̀ ní Kwara State lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba àgbáyé wọn àfẹ́ràn nǹkan tó ṣẹlẹ̀ torí wọ́n ní wọ́n bínú gan. Àmọ́ bàyá wọn gbogbo ìjọba orílẹ̀-èdè àgbáyé bẹ́ẹ̀ tó fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ ajínigbé ni, lórí ti Kwara State tó ń lágbára díẹ̀.
Ṣe rí ìjọba àgbáyé bínú, tí ọlọ́pàá àgbáyé bá ti bínú, ìjọba náà gbọ́dọ̀ bínú. America is the world police. So what do we need again? When America is not happy with one thing, definitely the whole world will not be happy because the veto power is vested into the hands of the five, and America is controlling them. So ẹni tó bá dẹ̀ ní absolute power á corrupt absolutely. So èyí tó ṣẹlẹ̀ nìyẹn. Tí gbogbo àgbáyé tí wọ́n bá bá a dá sí, torí ìgbà tó bá máa kan àwọn náà, torí tí àwọn pípì bá fi lè mú Nàìjíríà balẹ̀, gbogbo àwọn tán sì ṣe kántákátá lẹ́gbẹ̀ẹ́ wa wọ̀nyí, kí wọ́n má gbàgbé pé àwọn ló kàn.
Irú àwọn wo nìyẹn?
Àwọn country kéékèèké tó wà ní West Africa, ní Africa, Cameroon, Niger, Chad, gbogbo wọn pátákó.
Pé tí wọ́n bá fi lè lé àwọn ajínigbé kó Nàìjíríà.
Tí wọ́n bá fi mú wa balẹ̀, tí ajínigbé bá fi gbàjọba ń bí, kí Mali má ti sùn.
Ṣáájínigbé lè gbàjọba Nàìjíríà ni?
Ah, ta ló wá gbàjọba láti ìjọ tó ti ń kó àwọn school yìí, ń bo ni wọ́n kó wọn lọ?
Inú igbó kan ní inú igbó lọ́nà kan.
Ẹ̀yin ò rí wọn gbà náà. Ah. Wọ́n ti gbàjọba. Tọ́lọ́run bá Tọ́lọ́run bá ṣe fẹ́ tú wálẹ̀ ni.
Ajínigbé ti gbàjọba.
Ah, nígbà tí wọ́n wọ school, tí wọ́n kó 250, tí wọ́n kó 100, àwọn tí wọ́n kọ́ kó ní ayé Jonathan, ṣe ti rí wọn dì sí?
Rárá.
Ah, gbogbo wọn gbọ́mọ wálé ni.
Gbogbo àwọn obìnrin yẹn gbọ́mọ wálé gbà yẹn.
Wọ́n gbọ́mọ wálé ni. Ọmọ ẹlòmíì gan á ti máa gún múnú wọn.
So èyí tán kó last, ẹ̀wọ̀n kan bá dé ibìkan ní Niger State àbí tí wọ́n ń wọ higher institution tán ló ń kóyàn. So wọ́n ti gbàjọba. When you are going, when the politicians are going, wọn ò rìn lẹ́lẹ̀ mọ́. Ní ló jẹ́ kí owó plane lọ sókè tí wọ́n bá ń lọ Abuja from anywhere.
Wọ́n ń fò ní.
Wọ́n ń fò lókè ni, torí tí wọ́n bá rinlẹ̀, owó tí wọ́n máa béèrè ó máa pọ̀ ju eléyìí tí odọ́ọ̀jì tó fi gbòkè.
Bí ṣe báwo?
Ah, ẹni tí wọ́n bá gbé tó tọ́ ni ẹ̀ òótọ́ ọ̀rọ̀ bí sọkúsọ ni. Ẹni tí wọ́n bá gbé, tí wọ́n gbá mú, tí wọ́n ra mú wọnú igbó kan lọ.
Wọ́n lè ní 300 million.
Ká wá fi wé 500,000 tí ó lọ́ fẹ́ fi wọkọ̀ dé Benin, dé Àbújá. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹni tí ó jẹ́ pé ẹni tó jẹ́ ààrẹ, governor nǹkan kan tó olúkálùkù ń fẹ́ tán fi ń pẹ́ náà yà, kò sínú wọn ní Nàìjíríà yìí, including chief of army staff, tó bá gbọ́ pé Boko Haram wà lójú ọ̀nà ọbẹ̀ yẹn, tá níbẹ̀ ló ń fẹ́ gbà. Ẹni tó lè dánrú ẹ̀ wò ni àwọn local man tí wọ́n ti jẹun tẹ́lẹ̀ ẹkùn. Ó bá jáde wá, ká sọ fún pé gbà bí lọ, ibi ni kò rìn sí, lọ sẹ́rí ẹ̀ mọ́gì ń bẹ̀. Àwọn tó lè sọ pé Boko Haram wà lọ́nà, ajínigbé wà lọ́nà, ẹ jẹ́ ká gba, ẹ jẹ́ á lọ nìyẹn. You can imagine when it come to pé bóyá a fẹ́ takù wọn, tí wọ́n bá gbọ́ pé wọ́n ṣọṣẹ́ níbì kan, tí wọ́n bá pe ẹ mọ̀ gbà tí governor sọ pé àwọn tí ń pè ṣé governor tiẹ̀ tí wọ́n náà ń pe àwọn ẹlẹ́ṣọ̀ọ́, àwọn security officer kan wá dá sí ti Kwara yìí, tí wọ́n ti bẹ̀rẹ̀ ní aago 10 hours náà mà fi ṣiṣẹ́ bẹ̀.
Ní àwọn ajínigbé nígbà tí wọ́n
Tí wọ́n ń pa èèyàn ní Kwara yìí.
10 hours.
10 hours náà fi ṣiṣẹ́ bẹ̀. Wọ́n ti dé láti ọwọ́ ọ̀rọ̀lẹ́ títí di òru. So tí kò sì sẹ́ni tó ta sí wọn, tí wọ́n fẹ́ jalè níjọ́ kan ní Arárọ̀mí Barrack, àgọ́ ọlọ́pàá náà kọ́kọ́ lọ, wọ́n gbé bọn sátàrí yẹn tiẹ̀ torí pé ó ní àyẹ̀ta, ó kàn fa irun orí ẹ̀ lọ báyìí. Ibẹ̀ náà ti gbé ìbọn tán lọ ń lò. And these are not real armed robber. Àwọn thief làwọn eléyìí.
Thief làwọn.
Burglary làwọn.
Thief làwọn yẹn.
So tí wọ́n bá lè mọ̀ ṣe yẹ, tí wọ́n sọ pé wọ́n wà ní irú Ọ̀rẹ́ nísìn, àwọn èèyàn nígbà Ọ̀rẹ́ lọ sí Ìbàdàn Wọ́n gbà báyìí.
wọ́n gbà bòmí ni.
But local man, àwọn local security tá a ní, àwọn náà sọ pé níbo níbẹ̀ náà mọ̀ forí lébẹ̀ pé yes, bẹ́ẹ̀ náà ti ń mọ̀yàn ní Kwara yìí. Kọ́lọ́n tó tú wọn láṣìírí, ṣé bí wọ́n pa Olúọdẹ àbí kíní kan náà pé mo ní ìyẹn láti ní àbọ̀dè lára ló jẹ́ kí ọwọ́ wọn fi tó, torí ẹni tí wọ́n bá pè lólúọdẹ àbí olúwo àbí kíní kan ládùúgbò kan, gbogbo security is in charge.
Wọ́n yí ká.
Ó sì yẹ kó náà lè dọ́gbọ́n díẹ̀ díẹ̀.
Ó lè ta
Bẹ̀tọ́ yẹ pé ṣìnkún náà mú rú èèyàn báyẹn, àwọn tó kù nǹkan kí ló kù fún un? So tí wọ́n bá sọ pé ká ṣe ní onílùú jùlù, ó ṣeé ṣe kan lè tí federal government ò bá dá sí bí wọ́n ṣe ń pariwo mọ́ Akérédolú ńgbà yẹn, tí federal government ò bá dá sí, kó jẹ́ pé state by state ṣẹ́rí, ńgbà tí wọ́n bá wọ́ọ̀dù àwọn kìnnì kúrò ní state kan, wọ́n á kọrí sí state míì. Ẹni tó ń yàn ní fara kò ní dúró náà, á máa sọ pé ọ̀rẹ́, báwo ló ṣe ṣe báyìí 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 ni. Ok, ẹ jẹ́ kí wọ́n jọ ṣèpàdé pọ̀ o. Ó yá, ẹ lọ bá wọn níbí, ẹ lọ bá wọn bí ká máa bá ṣe fẹ́ ni. Wọ́n á yára wọn ní ọpọlọ. So individual state a lè tọ́jú àdúgbò ẹ̀, but torí federalism yìí ló ń fa wàhálà tá à ń rí.
Federalism.
Federalism ni, because federal government will not allow you to just slaughter anybody anyhow. Àti olè bá jà ládùúgbò, tí ẹ gbá kàkàkà lóru tó ṣe kiri kan, ah, àwọn olè ní, àwọn olè ní, tí gbogbo èèyàn jí lóru, nígbà tílẹ̀ mọ́, ẹ̀rí pọ́n ẹ̀jẹ̀, ẹ̀rí òkú kankan, casualty sí àwọn ọlọ́dẹ yín sì pé àwọn ọmọ ìlú òde dín Wọ́n á sì sọ pé, "Ah, wọ́n ti sá lọ." So èyí tí à ń pè ní mẹ́nu mọ́ káwó fún sí àwo nílẹ̀ Yorùbá nìyẹn.
Awo nìyẹn. Awo nìyẹn, mẹ́nu mẹ́nu awo nìyẹn.
Bẹ́ẹ̀ ni, torí wọ́n ti sá lọ náà máa sọ wọ́n sáwọn náà máa sọ fún ẹ pé wọ́n ti pa, wọ́n ti kó wọn sódò ni. Kò possible, torí pé federal ò tí ì gbọ́ sí nìyẹn. Tí federal bá gbọ́ sí, in person of police, ẹni ẹ̀ ti tún dáràn. Bẹ́ẹ̀ ni, torí tọ́lọ́pàá bá ti rẹ́jẹ̀ nísìn, àwọn náà ń sojú ìjọba àpapọ̀, àwọn náà máa wọ́ àwọn tó ń ṣiṣẹ́ ní tẹ̀tẹ́, wọ́n á wọ́ wọn. Ẹ wo ti Ọ̀yọ́, ẹni tí ó ń pààyàn tán léèyàn lọ́nà oko tó ṣe gbogbo ẹ̀, ńgbà tí àwọn OPC lọ gbá mú tán nà án tán ṣe gbogbo ẹ̀, ẹ mọ̀ pé àwọn OPC náà lọ tì mọ́lé ní Ìyàgànkù. Wọ́n dẹ̀ release Orúkọ, mo ti gbàgbé orúkọ ọkùnrin yẹn, ó ti dàgbà gan o.
Ọ̀daràn.
Wọ́n dẹ̀ release ẹ̀. So torí pé ẹni tán tì mọ́lé yẹn, ọmọ federal government ni. Bẹ́ẹ̀ kò sẹ́ni tó máa jẹ́wọ́ fún yín pé lágbájá àti lágbájá ló wà lẹ́yìn àwọn màlúù tán dà kiri ẹ̀. Kì í ṣe ẹni tó ń dà kiri yẹn ló ní. Àwọn kan wà tó yẹ pé Yorùbá gan nínú wọn, wọ́n dájọ́ fún wọn ni. So tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí màlúù nísìn, ẹni tó máa pariwo á pọ̀, ẹni tó máa pariwo á pọ̀. Ìgbà tí àrá sán pa àwọn màlúù yẹn nílẹ̀ òòṣà níbẹ̀.
Kí lórúkọ ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ Kwara State, lẹ́gbẹ̀ẹ́ Àkúrẹ́, tí màálù ti sá pa àwọn èèyàn yẹn, tí àrà ti sá pa wọ́n? A ti lọ síbẹ̀ ní ìjọ́ kan o.
So tí o bá ti jẹ́ Ìdànrè.
Kì í ṣe Ìlara mọ̀kọ́ yẹn, kí tó ṣe Ìlara, ìlú yẹn ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Ìlara.
Ìlara. Ìlara.
A ti gbàgbé orúkọ ìlú yẹn. Bàbá, tá a bá wò ó, àwọn kan sọ̀rọ̀ nípa ká introduce kólúkálùkù náà máa lo ìbọn ní Nàìjíríà bíi ti Amẹ́ríkà. Ṣó lè ṣiṣẹ́?
We are not civilized to that extent. Torí ṣé ẹ mọ̀ pé ńgbà tí wọ́n dá OPC sílẹ̀, tí àwọn èèyàn bá ń wọ́ gbogbo ẹni tó gba ìyàwó wọn, ẹni tó fẹ́ girlfriend wọn, ìyẹn ní wọ́n lọ ń bá jà. Ẹni tó fa Bẹ́ẹ̀ ni, ìyẹn lọ ń bá jà.
Nígbà OPC.
So bẹ́ẹ̀ tó yẹ pé lágbájá mọ̀ pé mo níbọn lọ́wọ́, tó bá ti ń bọ̀, ọwọ́ tí ń bá mú sísàlẹ̀ báyẹn, kọ́wọ́ ẹ̀ má jáde ni, á dàbò ni, àti tán àtọwọ́ máa jẹrà mọ́ bẹ́ẹ̀ ni. So bó ṣe wà nìyẹn. Ẹ rí i pé ní Amẹ́ríkà tó sọ pé kán máa lò máa yìí, àwọn ò ní jẹ́ sọ pé taxi kan nàka báyìí bí eré tí wàá máa sọ fún taxi ẹnìkan, àwọn rí i pé tọ́ tó náwó yẹn, kó má jẹ́ pé nǹkan míì ni. Kó má jẹ́ Àti civilize o.
Tó bá jẹ́ Nàìjíríà, àti civilize. Kò lè work.
Kò lè work, kò lè work, torí mo mọ n tí àwọn èèyàn dán lára nígbà tí wọ́n ṣe OPC tán ṣe bẹ̀rẹ̀, àgàgà nígbà tí wọ́n á pín sí méjì tán, nìkan Gani, ìkan Fáṣẹ̀hùn.
Fáṣẹ̀hùn.
So kò sí ní táwọn èèyàn lè dánwò. Ah, kò sí ní wọn lè dánwò. Ìdí ẹ̀ ní ẹ gan gọ́ọ̀mẹ̀ntì nísìn wọn kò sí bí àwọn VGN, Nigeria Vigilante Group, kan mú èèyàn kó já wọn náà lọ fàyà gbangba gbé Wọn fà lọ́lọ́pàá torí àwọn ò lè dúró níwájú adájọ́.
Wọ́n gbọ́dọ̀ lọ fa ọlọ́pàá lọ́wọ́ ni.
Àtàgbẹ́kọ̀yà o, àti VGN ni o, àti gbogbo tán kóra wọn jọ.
Àti kílélẹ̀ gan. Àmọ̀tẹ́kùn.
Àmọ̀tẹ́kùn wọn lè wọn lè dúró ní ọ̀dọ̀ adájọ́ ní kóòtù.
Under ọlọ́pàá náà ṣe wà.
So bó bá kàn lọ fún Àmọ̀tẹ́kùn mú èèyàn ní tí wọ́n lè fẹsẹ̀ létọ̀ ni. Bẹ́ẹ̀ ni, torí ṣèbí bẹ̀rù pé kí wọ́n fẹsẹ̀ létọ̀ Nigeria Police ló ṣe gba Àmọ̀tẹ́kùn lọ pé wọ́n ní gba. Nígbà wàá tún dé level kan, wàá rí i pé wọ́n fẹsẹ̀ létọ̀.
Wọ́n fẹsẹ̀ létọ̀.
Wọ́n á fẹsẹ̀ létọ̀. Ìdí ẹ̀ ni ẹ tó yẹ kí kìí ṣe gbogbo èèyàn ló support state police, torí ẹsẹ̀ lé náà wọ́n fi tọ̀ tó bá yá. Nígbà tí state ò tí ì ní police, tí governor ń pàṣẹ ní tí wọ́n máa ṣe, ní tí wọ́n máa ṣe fáwọn èèyàn, opponent ẹ̀ dáràn nìyẹn. Lásìkò election campaign, tí wọ́n bá ń campaign lọ, tó bá ní kò sí gbúdọ̀ sọlọ́pàá kankan bẹ̀ yẹn, kò sí náà nìyẹn. Ìgbà tó yẹ pọ̀ ní sanwó wọn, Àmọ̀tẹ́kùn tán Akérédolú ṣe bẹ́ẹ̀, inú salary tiwa náà ti ń yọ owó oṣù wọn gbà yẹn. Wọ́n dẹ̀ ń gba security vote o.
Ó ní iye tèmi san náà ń yọ lóṣooṣù nígbà tí mo sì ń ṣiṣẹ́ as a teacher. Tá kọ́ Àmọ̀tẹ́kùn, àwa là ń sanwó oṣù wọn, inú owó oṣù tiwa náà ti ń yọ. So ara tí à ń sọ nìyẹn. Àwa ń sọ̀rọ̀ kí security wà. Àwọn kan gba vote, security vote, wọn ná fún security. Ẹ ń wo tí governor Kwara, àwọn pe ọlọ́pàá, àwọn pe kinní kan, àwọn ṣe kinní kan. A máa jẹ́ inú ilé tí bàbá àbí àwọn family ẹ̀ ní à ń dàrú báyìí náà ní wọ́n tí dáhùn. Èmi gbà tán lọ sí ṣọ́ọ̀ṣì Akérédolú, ẹ mọ bó ṣe rìn ṣàṣàṣàṣàṣà ni. Ẹ wọ́n kàn bá ní ṣọ́ọ̀ṣì níjọ́ ní sẹ́yìn pé target ni. Òun gan ni Òun gan ni target wọn.
Target làkè.
Tẹ́lẹ̀ kó ló ń sọ pé òun fẹ́ dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, ló jẹ́ kó jẹ́ ṣọ́ọ̀ṣì tó ti ń jọ́sìn gangan, Catholic tó ti ń jọ́sìn, ibẹ̀ náà lọ lọ́jọ́ Sunday.
Wọn bá ní church lọ́jọ́ náà.
Ẹ pé ẹ Yorùbá, ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá ni.
Bàbá, inú wa dùn.
Àwọn ṣe wọn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú ayé yín pé ẹ fún wa lórí ọ̀fẹ́ láti lè ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú yín. Bàbá, ẹ mọ̀ ṣe lágbọ́rọ̀ lọ.
Àmín o. ṣe
Lọ́mọ dùn yín. Bó ṣe mọ̀ pé ilẹ̀ Yorùbá yóò ṣe padà dáa.
Àmín, definitely. Tá a bá ti wà together àti sopọ̀ yìí náà ní wàhálà.
Bó lọ̀rọ̀ àwọn lọ́balọ́ba wa?
Tó wáyé pé gbà tí fá mú èèyàn ni, àwa sọ fún mi ò kúkú joyè, mi ò jẹ́ nǹkan kan, kò sí tó kàn mí. Tí wáyé pé Ifá ló mú àwọn ọba, tẹ́ bá rí ọba míì tí Ifá gan ò mú, tó yẹ pé fúnra rẹ̀ ni àwọn atúfọbajẹ́ fi mú, a máa ṣe tó dáa. But nígbà tí Ifá ò bá mú ẹnìkan, tá a fi tipátipá gbé síbẹ̀, tá a dẹ̀ mọ̀ pé ìṣẹ̀ǹbáyé ni kínní tí ò ní support àrékérekè, torí ibi tọ́ba gan lẹ̀rú Ọlọ́run ti tún bà mí pẹ̀lú Yorùbá o, torí kò sí bí wọ́n ṣe pàṣẹ ẹ̀ pàṣẹ ẹ̀, tó bá yá, ìtàn pamọ́lẹ̀ yẹn á padà jáde. Á padà jáde pé ìgbà tó gbé gbá igbá ata ló gbé o, ìgbà tó gbé kinní kan, igbá kinní kan ló gbé o. So torí pé wọ́n bò, wọ́n bò, wọ́n bò, ńgbà tó bá pẹ́, nǹkan kan á ṣẹlẹ̀ tẹ́ fi wọ́n gbọ́ kùnkùn dùn bó ṣe débẹ̀. Yorùbá pa ẹ́ ń tàn ìbọn ọmọ lágbájá ni. Èmi mọ̀ ńgbà mo wà bí tí ẹnìkan pàtàn kan pé obìnrin ṣe bí Fúlàní ni. Ah, mo tún wò báyìí, ṣé Fúlàní lóbìnrin ṣá? Ó yà mí lẹ́nu. So bí tàwọn lọ́ba lọ́ba tán bá lè unite, Ọ̀jájá kejì dẹ̀ gbìyànjú ẹ̀ o nígbà tó joyè o, ó dọ̀dọ̀ Lámídì o, Adéyẹmí o, ó ń rìn káàkiri o, ó gbìyànjú kán lè wà ní ìṣọ̀kan o. Dó ọmọdé by age, but àgbà ní oyè tó jẹ. Kábíyèsí ó gbìyànjú, ó gbìyànjú, ó rìn àwọn ọ̀rìn yẹn kán lè wà ní ìṣọ̀kan. Ó rìn, ó rìn, ó dé palace Aláàfin, ó rìn àárín àwọn ọ̀rìn yẹn. So tí wọ́n bá lè continue, yàtọ̀ sí àwọn tán ṣẹ̀ṣẹ̀ jẹ tí wọ́n fẹ́ máa show pé àwọn náà wà ń bẹ̀, wọ́n lè forí wórí, wọ́n lè forí ìmọ̀dé wó ti àti òro. Àwọn ọba máa yàtọ̀ síra wọn, wọ́n wà ní level. Bí ìlú mi bá tóbi, ìyẹn ò mọ̀ ní kọ́ba rẹ̀ kó ṣàgbà èyí tó kéré. Àwọn ọba ní level bẹ́ẹ̀, kan wà ní ìṣọ̀kan ní kókó. Tán bá sowọ́ pọ̀, kán lè jẹ́ kí ètò ààbò wa rú gọ́gọ́ sí ibẹ̀, àwọn yẹn gan-an náà lè ṣe agbátẹrù ètò ààbò rú gọ́gọ́ sí.
Àwọn ọba wa.
Àwọn ọba wa ni.
Ṣé níbi tí àárín ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ò ti wá gún, kí lẹ fẹ́ sọ sí?
Wọn náà là ń sọ pé kán lè wà níṣọ̀kan ni, àárín wọn ò lè fi bẹ́ẹ̀ gan. Why ni wípé they are all young guys. Gbogbo àwọn tó wá jẹ́ ọ̀dọ́ náà, wọn ṣẹ̀ṣẹ̀ ń jẹ 10 years to this time, ọ̀dọ́ ni wọ́n. But àwọn tí wọ́n ti wà ń bẹ̀, ìgbà tó bá pẹ́ làwọn náà á di bàbá. But ìgbà tí wọ́n sì tí ì di bàbá yìí, Kán ṣáà máa wò wọ́n, kọ́lọ́run bá wọn ṣiṣẹ́ pọ̀, torí mo wòye wípé tí àwọn ọba bá unite, tí wọ́n gbéraga ju bó ṣe yẹ lọ, ìgbéraga ní ṣáájú ìparun ni. Torí èmi ò mọ tí wọ́n fẹ́ máa jà sí. Ó ti jọba ti ìlú tiẹ̀, òun náà ti jẹ́ ti tiẹ̀. Ṣùgbọ́n tó wáyé pé ìtàn náà la fẹ́ máa follow ẹ̀, good. Á jẹ́ pé èmi náà lè lọ jọba ń fẹ̀ nu ìbọn ọmọ ọ̀fẹ́ náà ní gbogbo wa, kémi náà lọ jọba ń bẹ̀. So bí àwọn kìnìún yẹn, téèyàn bá dẹ̀ tí wọ́n bá sọ pé ibi tí wọ́n bá pè lórí wọn fi bẹ́ẹ̀ tẹ̀lé. Tí wọ́n bá sọ pé lágbájá ìjú ọ lọ, ní sùúrù, dúró dàsìkò tiẹ̀.
Nǹkan tẹ́ ń sọ ni pé ṣé Aláàfin ló ju Ọ̀ọ̀ni lọ ni àbí Ọ̀ọ̀ni ló ju Aláàfin lọ?
Ee, ṣé ẹ rí àárín yẹn, Aláàfin àti Ọ̀ọ̀ni ìkankan náà ni wọ́n. Nígbà tí ìkan ò sí nìkejì débẹ̀. Torí tí a bá fẹ́ sọ ìtàn yẹn báyìí, Aláàfin á sọ pé òun ọmọ Oòduà, bẹ́ẹ̀ tí wọ́n á sọ fún wípé Ifẹ̀ gan kì í ṣe ìlú Oòduà.
Odùduwà gan bá wọn kan bẹ̀ ni.
Yọ̀dà fún yín. Ṣé bí ẹ mọ̀ pé ọba kan wà lórí omi bíbá?
That is Obat.
Ọba.
Obat.
Ọba Olúgbò of Ugbo.
Ọọ̀ni.
Bẹ́ẹ̀ ni, ó ń sọ wípé òun jù wọ́n lọ. Why? Nínú ìtàn tí àwa bá ni wípé Odùduwà ó wá bá wọn nífẹ̀ẹ́, ó tẹ̀ wọ́n rọ̀, ó ṣe gbogbo tá à ń sọ, ó wá bá wọn nífẹ̀ẹ́ ni. Àwọn ìjòyè Ifẹ̀ ti wà ńbẹ̀ tí wọ́n ti ń dífá pé Àgbọnnìrègún náà ló dífá ọ̀hún pé ta làwọn máa fi ṣe olórí, ọba Lùfọ̀n, ọba gbá, ọba àgbà. Irú eléyìí tí Olúbàdàn ń jà sí ńgbà tí gọ́fúnà Ọ̀yọ́ State ń jà fún nígbà kan wípé tí Olúbàdàn bá lọ, yẹ kó ní àwọn ọba tó tún máa wà pẹ̀lú ẹ̀. Àwọn ọba wà nífẹ̀ẹ́ ní àkòdì wọn, that is their compound, wọ́n wà ńbẹ̀. But ìgbà tí wọ́n sọ pé àlejò yẹn máa wá, ẹni tó máa ṣó àlejò yẹn ni wọ́n rí lára Oòduà náà fi ṣe olórí nígbà yẹn. But ìyàwó ẹ̀ ń gùn wọ́n gàràgàrà. Ìgbà tó lóun padà lọ gbẹ̀san, òun fẹ́ lọ gbẹ̀san wọ́n ṣe lé bàbá òun ní Mákà. Mákà tá à ń sọ ń gbà yẹn, èmi believe pé kì í ṣe Mákà ni. Ó ní láti jẹ́ Sudan nítòsí bí ní láfíríkà yìí. So ìgbà tí ó ń lọ, tí Ọ̀rànmíyàn lọ, last born, ìgbà tí bàbá ẹ̀ kọ́kọ́ lọ ní Odùduwà ni ilẹ̀ ti fẹ́ yípo kó tó dé, but wọ́n resolve yẹn. Ọmọ direct son ẹ̀ ló bí àwọn Aláàfin kankan wọn. Aláàfin is the youngest. Ó lọ, òun fẹ́ lọ gbẹ̀san lára àwọn tó ń lé bàbá òun nǹkan kan ló ń lọ. Ojú ọ̀nà ló ti padà ní Bàrìbá, ló fi tẹ̀dó sí Ọ̀yọ́. Ọ̀yọ́ yẹn kọ́ ni eléyìí tó ń jẹ́ Aláàfin sí báyìí. Tẹ̀rí tí ìtàn bá dójú ẹ̀, wọ́n á sọ fún pé níbi tó wà yẹn, ó yálẹ̀ ẹ̀bẹ̀ lónìí.
Ìyẹn Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ ibi tí wọ́n wà yìí, tálàfin wà tó jọba sí ẹ̀, àwọn suburb ẹgbẹ́ ẹ̀ yẹn, àwọn náà nílẹ̀ tẹ́ ẹ̀ kàn ní kó dúró ń bẹ̀ ni. Tó jẹ́ pé àwọn yẹn náà lè sọ pé àwọn fẹ́ jọba síbẹ̀ bẹ́ẹ̀, torí pé ọmọ Odùduwà ó ń bọ̀, ókè, ẹ dúró ń bẹ̀ yẹn náà. So ní tí wọ́n bá ń wo nípa yẹn, tá bá sọ pé torí pé òun ni Aláàfin, the youngest, pé àwọn ń sa ìsákọ́lẹ̀ fún pé torí kò rí nǹkan kan mọ́, gbogbo nǹkan tí wọ́n sọ pé ẹ jẹ́ ká máa fún ní nǹkan lọ́dọọdún, agreement àwọn ẹ̀gbọ́n ni, kì í ṣe pé òun ló force wọn kán máa ṣe. Àwọn ẹ̀gbọ́n náà agree pé jẹ́ ká máa fún ní nǹkan kó náà lè rí nǹkan mọ́ lò. Náà tí Ọọ̀ni dẹ̀rẹ̀, Ọ̀ọ̀nìrìṣà ní wípé nígbà tí Ọ̀rànmíyàn ò sí ní palace mọ́, kò dẹ̀ lè vacancy ní wọ́n fi fi èèyàn síbẹ̀. Before kí bàbá bàbá ẹ̀ tó dé gan, èèyàn ló wà nífẹ̀ẹ́, torí Ẹ bá ka sórí yẹn lọ, wọ́n sọ̀rọ̀ pé àwọn Ìgbò kan wá ń bá wọn jà ńgbà yẹn, wọ́n di eégún wá, wọ́n di kó wá ṣe kinní kan tí wọ́n kó Mọ́remí gan lẹ́rú, tí wọ́n wá ń defeat Ifẹ̀ mọ́lé ńgbà náà. Nígbà tí Mọ́remí dọ̀hùn tó wà ní palace wọn, ló wá rí pé koríko ni wọ́n fi ń borí, ló sọ pé tó bá ti dé ẹ̀tàn náà bọ̀ koríko yẹn. So àwọn Ìgbò tí ó ń sọ ńgbà kì í ṣe Ìgbò.
Ìgbò ni.
Ìgbò ni, àwọn Ìlàjẹ ni. Ìgbà yẹn wọ́n wà ní Òkè Igbó, Òkè Igbó ni wọ́n wà ńgbà yẹn. So irú àwọn yẹn nísìnyí, wọ́n bá ní ká ṣe kábíyèsí fún Aláàfin, tí wọ́n mọ ibi táwọn wà káláàfin kan tó lọ. So àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn tí àwọn ọba yẹn and man yìí dẹ̀ gbìyànjú kí ní ẹ̀ngbà tó joyè ìyẹn Ọ̀jájá, ó wá, ó lọ sọ́dọ̀ Aláàfin, wọ́n settle everything, olúkálùkù ń ṣe, kò sí àkọsílẹ̀ ìjà láàrin Ọọ̀ni àtàláàfin gbà yẹn. If not this Aláàfin tí wọ́n sọ pé ó ń gbé mú pé wọ́n fi ẹnìkan joyè nìbàdàn.
Oyè Ọ̀kan lọ́mọ.
Ọ̀kan lọ́mọ.
That is kí lórúkọ ẹni tó ní Ìlàjì Dọ̀tún, ẹni tó ní Ìlàjì resort.
Ọ̀kan lọ́mọ of Yorùbá hotel Ok, ọjọ́ resort nìbàdàn, ok, ó ní.
Resort
So mo wo pé bí ìgbà tí èèyàn kàn fẹ́ mọ pariwo ara ẹ̀ pé òun ti arrive ni mo rí sí. Kò yẹ kí ẹnìkan fẹ́ ẹnìkan joyè kó di wàhálà. Ṣèbí sóun ti kúrò láyé àbí ò tí ì gbọ́jú ńgbà yẹn, nígbà tí Aláàfin tó fi Abíọ́lá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, ṣèbí ó rántí pé Ọọ̀ni Síjú Adéǹgbà náà sọ pé ẹ ó ní kílẹ̀ wá ń pariwo sí, kò sí ìjà ń bẹ́ẹ̀, ṣe bóun ló ní oyè tó fún yàn, kì í ṣe Ọọ̀ni ní fìyàn jẹ ọ̀nà Ààrẹ Ọ̀nà Kakanfò. Ee, káàbọ̀ jàre, o ṣé o. Ó dẹ̀ kò dẹ̀ jẹ́ kí yẹn déjà sí wọn lọ́rùn. Ó declare fún un pé ẹni tí ń fìyàn jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò náà ló fi jẹ́, so kò sí ìtókàn pẹ̀lú yìí. Ọ̀kan lọ́mọ Yorùbá yìí, oyè kì í ṣe oyè ìbílẹ̀ gan. Káàbọ̀,
Kì í ṣe oyè ìbílẹ̀.
Kì í ṣe oyè ìbílẹ̀.
Ní ọ̀rẹ́, yes, Ọ̀kan lọ́mọ Yorùbá.
Ẹ kì í ṣe oyè ìbílẹ̀.
Honorary ni.
Honorary, ó ti yé yín tí àwọn ọba fi ń pa Haúsá kó ara wọn ni wọ́n fi gbéra wọn ga ni. Mi ò wá mọ tó lè sọ pé kò lè fi jẹ́, torí pé kíni sóun ni ó ní Yorùbá ni. So anybody ló lè sọ pé ó fi
Ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọba wa ló ṣe kókó báyìí nílẹ̀ Yorùbá.
ló ṣe kókó báyìí. Ìgbà yẹn lẹnu wọn lè kó. Ok, ní tá à ń sọ yìí nísìn, ṣé nígbà tí yẹn tako Ọ̀kan lọmọ nísìn, ṣé tí wọ́n bá sọ pé wọ́n fẹ́ pín Ọ̀yọ́ sí méjì, ṣé ó believe pé yẹn á support? Ìyẹn ò lè support yẹ, torí kán tó lè pín Ọ̀yọ́ sí méjì, bá a ṣe sọ bí mo ṣe sọ ṣáájú, wọ́n á gbọ́dọ̀ gbà tọwọ́ tẹsẹ̀ ní gbogbo ìpínlẹ̀. Tó bá yẹ pé alágbádá ẹ̀ la fẹ́ fi ṣe o, gbogbo èèyàn ló gbọ́dọ̀ fọwọ́ sí. Kì í ṣe kó máa bá ìjà, kó máa bá ìjà, kó wá rò pé wọ́n á fọwọ́ sí.
Ó yẹ kí bẹ́mi náà tún ṣe wò ó gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí ó jẹ́ àgbàlagbà. Bàbá yẹn ti wọ 80 something.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́mi ṣe wò ó, Aláàfin Ọ̀yọ́ kéré sí lọ́jọ́ orí.
Bẹ́ẹ̀ ni.
Ipò ọmọ ló wà. Ká gbàgbé pé èèyàn jẹ́ Aláàfin tàbí kò jẹ́ Aláàfin. Èmi wò pé ó yẹ kó tiẹ̀ kọ́kọ́ dọ̀bálẹ̀ fún, ó yẹ kó tiẹ̀ bọ̀wọ̀ fún ọjọ́ orí. Tí ìyẹn bá ti wà, yóò jẹ́ kí àárín lọ́balọ́ba ogun wípé ẹni báyìí jù mí lọ. Tẹ́ bá wo Ọ̀nìrìsà, kò sí ọba tó lè mọ ọbọ̀ àdìlé fún.
Bẹ́ẹ̀ ni.
Aki.
Aki.
Ìbá jẹ́ gómìnà, ìbá jẹ́ ní tí ì ṣe Aki. Èmi wò ó gẹ́gẹ́ bí ìwòye tèmi ni o. Mi ò bú Aláàfin o. Ó yẹ kí Aláàfin kó náà máa embrace gbogbo àwọn èèyàn, kó máa rí gẹ́gẹ́ bí wípé ipò yìí, wọ́n gbé mi, Ọlọ́run ló yàn mí síbẹ̀, kì í ṣagbára mi. Ṣùgbọ́n nígbà tí Olúbàdàn ń bọ̀, Olúbàdàn ó ń kí gbogbo àwọn èèyàn bọ̀. Gbà tó dé orí Aláàfin, ó fò, ó lọ kí ẹlòmíì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde síta, wọ́n ní kò yẹ kó Olúbàdàn lè ṣe bẹ́ẹ̀. Ó dẹ̀ possible nígbà tí Olúbàdàn sọ, ó ní òun ò rí, ọ̀tọ̀ lẹ́ni tó ń wò ní moment yẹn. So èmi wò wípé láàrin gbogbo lọ́balọ́ba,
Nílẹ̀ Yorùbá, tí a bá fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ àwọn ajínigbé yìí kó dópin, kí Yorùbá káwọn ọba gangan fúnra wọn ká fọwọ́sowọ́pọ̀.
Torí àwọn ní chief security wa. Àwọn gan ní kìnìún yẹn wà lọ́dọ̀ ẹ̀. Ṣẹ́ni tẹ́nìkan bá ní pride tẹ́lẹ̀ kó tó débi ipò ọlá kan, pride yẹn á jẹyọ. Kì í ṣe n tí ó ń ṣẹlẹ̀ pẹ̀lú Aláàfin, kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Láti ìgbà tí ẹnìkan ti wà bẹ́ẹ̀ ṣáájú tiẹ̀ ló ti ń ronú pé ṣé bọ́ọ̀ tí wọ́n gbé jẹ kìnìún yẹn, tóun bá débẹ̀ ní tóun máa bá fà. Ó dẹ̀ rí bọ́ọ̀ yẹn àti kékeré bẹ́ẹ̀ tí atátó ìyọ́dún ni bọ̀bọ́ yẹn.
Onírìṣà jìgbìnìbí àti àkùn. Kò súnmọ́lẹ̀ súnmẹ́ni.
Mo respect ọpọlọ ẹ̀.
Onírìṣà jẹ́ ẹnìkan tó jẹ́ wípé mi ò tí ì jókòó bá wọn sọ̀rọ̀ rí, ṣùgbọ́n mo ń wúrí wọn dáadáa. Wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ wípé wọ́n ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ó kó gbogbo ọmọ Yorùbá mọ́ra. Kò sẹ́ni tó lè dé ọ̀dọ̀ Onírìṣà, kò sí nǹkan tó kan bàbá yẹn, á kó gbogbo wọn mọ́ra. Kó sá mọ́ ti rí, kó mọ́ ti rí èèyàn ni pé ẹni yìí èèyàn ni. Olówó, olówó, ọjà mọ́ nǹkan kan, ọjà mọ́ nǹkan kan. Onírìṣà ní láti kó ọmọ ra torí ipò tí Ọọ̀ni wà yẹn, ipò àgbà ni.
Ipò àgbà ni o. Ó dẹ̀ maintain ẹ̀ to best of my knowledge o. Ó gbìyànjú, torí mi ò rí ibi tó ti sọ̀rọ̀ ṣáátá sẹ́nì kankan.
Ẹ tẹ̀lé gbọ́, ẹ tẹ̀lé gbọ́rọ̀ níta.
So mi ò rí ibi tó ti sọ̀rọ̀ ṣáátá sẹ́nì kankan.
Ọ̀ní ò ráyè Ẹ lè ráyè. Bẹ́ẹ̀ náà ni mo ṣe wá wo Olúbàdàn náà. Olúbàdàn náà fẹ́ mú ọwọ́ Ọọ̀ni.
Ẹ mọ̀ pé experience pọ̀, experience títí dé di òṣèlú. Ṣé mọ̀ pé sọ lẹ́ẹ̀kan pé àwọn yẹn ní wọ́n ti okùnfà bí Ìgbòho di gba freedom? Mo ní wọ́n sọ pé political undertone wà ńbẹ̀. Ṣé mọ̀ pé òun bó ṣe wà yẹn pẹ̀lú ààrẹ, wọ́n jọ ń ṣe pọ̀ tẹ́lẹ̀.
Ọ̀rẹ́ ni wọ́n, ọ̀rẹ́ ni wọ́n. Torí mo kí gbogbo wa o níbikíbi tá a bá wà. Ètò yìí ò ní í ṣe pẹ̀lú wípé nǹkan tètò yìí ní í ṣe pẹ̀lú òun ni wípé lórí ọ̀rọ̀ gbogbo wa nílẹ̀ káàárọ̀ òjìrè, wípé àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn ní chief security wa. Àwọn náà wà lára àwọn tó jẹ́ wípé tán bá fọwọ́sowọ́pọ̀, ilẹ̀ Yorùbá ò ní lè túká. Mo kí Aláàfin o, Aláàfin Ọ̀yọ́, Òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Wọ́n ní kó lówó gbowó, wọ́n ní kí wọ̀fà kó fẹrù lẹ̀, kó má bàa dìjà, kó má bàa dà pọn. Mo sì kí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ẹ mọ̀ mọ̀ ṣe o, kábíyèsí o, ẹ mọ̀ mọ̀ ṣe o. Kíkì mi tún wá lọ sọ́dọ̀ Ọ̀nìrìṣà Ìgbènìbí àti Àkùn òsúnmọ́lẹ̀ súnmẹ́ni, kábíyèsí Ọ̀jájá ẹni ìtàn Ògúnwùsì. Ọ̀jájá tẹ́lẹ̀ kejì.
Ọba nù.
Ọba, ẹ mọ̀mọ́ ṣe o, kábíyèsí, torí ara pápá láàmú bẹ́tu, ibi gìjàgìjà láàmú bẹ́kùn, òjòjò oníṣòwò ọmọ lè nájà tiẹ̀ kókókó lára ọ̀tá lè kókókó lára ní ọmọ lè o. Kábíyèsí, ó kí gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ kí gbogbo wa ká fi ọwọ́ sowọ́pọ̀. Èmi jù ọ, èmi ilé ìwọ jù mí, èmi ò jù ọ, kò yẹ kó wà nílẹ̀ káàró òjìrè, pàápàá jùlọ ní ọ̀dọ̀ gbogbo àwọn ọba wa nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo wa níbikíbi tá a bá wà. Ọlá ló bí ilẹ̀, ilẹ̀ ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí Olókun Sàní Ají, Olókun Sàní Ají ló bí ẹja gbọrọgbọrọ tí ń bẹnu mọ̀ pé bàbá ń jọ́ mi tí ń bá tó wáyé fún mi lórí ọ̀fẹ́ láti lè ṣe fìrànwọ́rọ̀ pẹ̀lú yín. Nígbà tí ìbéèrè ó kọ yín, ẹ bá ń kí, ẹ bá ń dá ọkọ yín fún gbogbo àwọn ọmọ Yorùbá.
Ok, orúkọ tèmi ni Mr. Ayétàn J.O.
Ọ̀dà yóò mọ dùn mọ́ wa, yóò mọ korò máwọn ọ̀tá wa láṣẹ Èdùwà. Níbikíbi tá a bá wà, ilẹ̀ Yorùbá ò ní dàrú o, ilẹ̀ Yorùbá yóò mọ lọ síbi gíga. Mo kí wa o, ìkànnì Yorùbá Dùn Online TV ló ń kí gbogbo wa pé ire o.
Renix Shape Limited, iléeṣẹ́ tí ń ṣe tegbòtegbò nílànà tìgbàlódé fún ìtọ́jú ara láti lè fara lókun gbá yágíyágí, mú kọ̀tíkọ̀tì kùdìẹ̀kudiẹ ohun tó ń ṣe ni nínú ẹ̀jẹ̀, iṣan àti omi ara láti lé wọn jáde ní wàrà sísà. Àsìkò yìí gan ni wàá tó mọ̀ wípé àlàáfíà ó ju ohun gbogbo lọ. Gbogbo kòókòó jẹ́jẹ́ ká lọ kábọ̀ ara ní fàbọ̀ sí. Ìtọ́jú ara ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá dámọ̀. Torí ìdí èyí lọ́lọ́run ṣe gbé iléeṣẹ́ Renix Shape Limited kalẹ̀ tí wọ́n ń ṣe ìtọ́jú ara nílànà.
Tewétegbò ìgbàlódé. Ṣẹ̀wárí ògùn yìí, káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń pín tí wọ́n ti ń tà. Bẹ́ẹ̀ sì
Ẹni tí ìdí ẹ̀ bá ti ń yọ, nǹkan tó nílò lélẹ̀ láti lò.
gbogbo diaspora. Má jẹ́ kí wọ́n ròyìn ògùn yìí fún ọ láyè rà, ìwọ gbọ́gbọ́ gbìyànjú láti nípìn bẹ́ẹ̀. Iléeṣẹ́ Renix Shape Limited wà nípìnlẹ̀ Ògùn. Ìjẹ̀bú Òde ni wọ́n wà. Ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Lamako Water, off Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ mọ̀ pé 080106697156, 07054489346, 07053356434. Ẹ sì tún lè pe aláṣẹ àti olùdarí Renix Shape Limited sórí nọ́mbà yìí: +1 832 898 9610. Àlàáfíà ní ṣàtọ́kùn fún ìlera.